Hello, Mumsy Ikma, ẹ máa kúrọ̀lẹ́, máa kálẹ̀, ìyá mi.
Yes ma, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ̀, ìyá mi. Ẹ wà lórí live, gbogbo èèyàn ń gbọ́ yín. Lórí live lẹ wà. Ẹ bá ẹ kí àwọn èèyàn kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀, ìyá mi.
Yes, ma.
Mumsy Ikma ló wà online báyìí, ló wà lórí fóònù pẹ̀lú wa, so wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, kán yànnàná, kán ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́, kí wọ́n dẹ̀ show appreciation fún gbogbo supporters wọn. So ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu Mumsy Ikma. Ẹ bá wa share, ẹ bá wa máa click lórí love and like, ẹ bá wa share sí group náà, tẹ̀lé bá wa máa engage pẹ̀lú comment náà. À ń gbọ́ yín, Mumsy Ikma.
Yes ma. Ẹ kálẹ́ o, gbogbo èèyàn. Mo máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó support mi. Stargẹ̀ Ike Promotion, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mo dúpẹ́ fún àdúrótì. Ilé àtọ̀nà yín ò ní dàrú. Gbogbo nǹkan tẹ̀ bá ń dáwọ́lé àmàyẹ yọrí sí rere. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó wọ́n support mi náà, Joyce D Blog, Mrs. Abe Rufus, Queen Willie, mo dúpẹ́ lọ́wọ́ everybody fún àdúrótì. Mo dúpẹ́, mo mọ rírì o. Ọlọ́run á dẹ̀ bá mi dúpẹ́ fún yín. Ẹ ṣé gan. So nípa ọ̀rọ̀ ọgẹ́ alágbèrè, ìyẹn nìkan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mi ò kí ń ṣe alágbèrè obìnrin o. Mi ò kí ń rìnrìn kùnrin tí mo ṣe wà yìí. Kò iṣẹ́ tí mi ò lè ṣe. Kàkà kí n rìnrìn kùnrin, màá gbégbá irú ni o. Bó jẹ́ kí n yan gàrí, bó jẹ́ kí n gbé ọjà sórí. Mi ò kí ń ṣe oníranù o. Mi ò kí ń ṣe oníranù obìnrin rárá rárá. Kò gbogbo eléyìí tí wọ́n sọ pé wọ́n kọ́kùnrin mọ́ mi, wọ́n kọ́kùnrin, irọ́ pátápátá ni gbogbo ẹ̀. Irọ́ gburu tó jìnnà sóòótọ́ ni. Mi ò kí ń ṣe oníranù o. Gbogbo àgbáyé, mi ò kí ń ṣe oníranù o. Ìdẹ̀sẹ́nì kankan tó ká ọkùnrin mọ́ mi rí. Mi ò kí ń ṣe oníranù o. Ẹ ṣé gan.
Yeah, Mumsy Ikma, ẹ ṣé, àdúpẹ́ tẹ wá kílẹ̀ ara yín nípa ọ̀rọ̀ alágbèrèdé wípé ẹ cheat lérí ọkọ yín. God bless, God bless you. Ẹ ṣé, ìyá mi. Mo ní ẹ ṣé gan pé tẹ wá yànnàná ẹ wípé ẹ kì í ṣèyàn tó máa ń cheat lórí ọkọ, wípé ẹ ever cheat lórí ọkọ.
Mi ò kí ń ṣe oníranù o. Mi ò kí ń rìnrìn kùnrin o. Mi ò ń ṣe oníranù. Mi ò kí ń ṣe oníranù. Gbogbo ẹnu ni mo fi sọ. Mi ò kí ń ṣe oníranù. Mi ò dẹ̀ kí ń ṣọ̀bùn. Mi ò ń ṣe onídẹ̀tí. Mi ò ń ṣe oníranù.
Nípa ọ̀rọ̀ dọ̀tí náà, wọ́n láwọn ò kì í ṣe onídọ̀tí, wọn kì í ṣe onídọ̀tí obìnrin. Ṣó ti yé yín? So Mumsy Ikma, ẹ ṣé, àdúpẹ́. God bless you. Torí pé a fẹ́ kẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù, ṣó ti yé yín? Torí tẹ́ bá lọ sọ̀rọ̀, kọ́ má tún rí nǹkan gbámú wípé báyìí lẹ sọ, báyìí lẹ sọ. So ẹ kí àwọn èèyàn kẹ́ tó máa lọ.
Mo tún fi àsìkò yìí tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì mí. Ojú òní tì yín. Ọmọ yóò ní kele nìní o, ọmọ yóò dé ní kàgbákò. Gbogbo tí ń jẹ tọ́lọ́. Ẹ ṣé, ẹ kú àdúró tì. Mo dúpẹ́, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ yín náà, Stargẹ̀. Mo dúpẹ́ gidigidi.
God bless you.
Ẹ ṣé gan.
God bless you. Kẹ́ tó lọ, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín kẹ́ tó lọ, tó ti yé yín. Ìbéèrè tí mo fẹ́ bi yín kẹ́ tó lọ ni wípé, ǹjẹ́ ẹ ti láéláé ní ọjọ́ kan rí tí ò bá kí n ṣe rí pé ọkọ yín record yín, ǹjẹ́ ẹ ti ever record ọkọ yín rí láyé rí?
Ah, rárá o. No, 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 mi ò. Kí ni mo fẹ́ ṣe fún ìgbà tí mi ò ń ṣọ̀yàn? So, èmi mo máa ń wà straight forward ni. So mi ò ṣe rí, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí.
Ṣe ti gbọ́? Wọ́n ní àwọn ò ever record ọkọ rí. Tó Mumsy Ikma, ẹ máa lọ, ìyá mi, ẹ máa lọ, kò sí wàhálà, torí mi ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ jù rárá, torí mi ì fẹ́ kán gbà nǹkan kan mọ́. Ìyá mi, ẹ ṣé, ẹ máa lọ, ìyá mi.
Ẹ ṣé gan ma.
Thank you very much, thank you very Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Yes.
So ẹ̀yin tèmi, ṣe rí gbogbo nǹkan tí wọ́n gbé wá tí wọ́n ń play yẹn, ṣe rí manipulations ní gbogbo nǹkan tí wọ́n gbé wá tí wọ́n play yẹn. It's just to pull Mumsy Ikma down, nítorí pé wọ́n rí pé obìnrin yẹn ó ti ń tà, ọjà ẹ̀ ti ń lọ, débi wípé ọkọ gan ti bẹ̀rẹ̀ sí ní jealous, ọkọ gan ti ń ṣe ìlara. Ṣó ti yé yín? Ọkọ gan máa sọ wípé Mumsy Ikma pé ó ń lo ògo Sisi Alágbo. Ẹ ti gbọ́rú ẹ̀ rí wípé ó ń lo ògo Sisi Alágbo, pé ìwọ kọ́ ló ní ògo yìí, Sisi Alágbo ló ní ògo, yé lo ògo ológo. Kí ni ìdí tí ọkọ fi ń sọ bẹ́ẹ̀ pé ìyá Mumsy Ikma ń lo ògo ológo? Ni pé business yẹn tó ń bẹ̀rẹ̀ sí ní ṣe, tó ń dín chinchin, dín pop-off, dín plantain chips, kókó ṣe cocoyam chips, oríṣiríṣi nǹkan tí Mumsy Ikma ń tà, wọn believe wípé àwọn èèyàn lè máa place order bẹ́ẹ̀ yẹn. Ó dùn mọ́ àwọn èèyàn lẹ́nu gidi gan ni. Àwọn èèyàn ń place order. Order tó máa ń wà níwájú Mumsy Ikma, in fact, wọn ò lè answer ẹ̀ tán níbi tí Ọlọ́run gbé àránṣẹ́ ẹ̀ dé, níbi tí Ọlọ́run yìí tó ṣe kí ni tó gbé iṣẹ́ ẹ̀ dé. Kí wọ́n ti ń pè orders tó wà lọ́wọ́ Mumsy Ikma, wọn ò lè answer ẹ̀ tán. Àránṣẹ́ ọba àránṣẹ́ lọ́lọ́run. Òun ló wà fà á tí ọkọ náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìlara, Níbo lẹ ti gbọ́rú ẹ̀ rí kí èèyàn fẹ́ ìyàwó léyàn, kẹ̀dẹ̀ tún máa ní lára, kẹ́ máa fòró ẹ̀, kẹ́ máa sọ wípé ẹ fẹ́ pé kó ṣe kí ni, kó ṣoríire, kó làlùyọ? Gbogbo wa la mọ̀ wípé ńgbà tí ọkọ fẹ́ Sisi Alágbo, kò sọ fún Mumsy Ikma. Mumsy Ikma ò mọ̀ nípa ẹ̀. Ta ló lè gbarú ẹ̀? Ṣé ìwọ tó ń wò mí ò lè gbarú ẹ̀, kí ọkọ kọ̀ déédéé sọ pé òun fẹ́ ìyàwó kan, kó dẹ̀ pé orí social media ló ti bá fọ́tò gbàgán? Ìyẹn fẹ́ lè faint, ẹnìyàn fẹ́ lè kú. Ṣe rí lórí wípé voice note tẹ gbọ́ tí wọ́n ń sọ wípé Mumsy Ikma ò fẹ́ gba ìyàwó, wọ́n ní kó lọ sọ́dọ̀ bàbá ọkọ, wọ́n ní kó lọ sọ́dọ̀ ìyá ọkọ, wọ́n ní kó lọ sọ́dọ̀ family, kó lọ ṣe family meeting, wípé Mumsy Ikma ò fẹ́ lọ. Ṣe rí gbogbo tactics yẹn, irọ́ ni. Ṣe rí, ó máa take a while kí èèyàn tó heal fún nǹkan bẹ́ẹ̀ yẹn. It is not easy. Something that she wasn't aware of. She wasn't aware of that wedding that they did. Let's assume that it was just maybe they were just courting, they were into relationship, they were dating. I mean, Engineer Alagbo, Akeem Eleyin Kori Eleyin Yellow with Sisi Alagbo, that is another story entirely. But this one we are talking about is that they did wedding and they posted it on the social media, lórí Facebook. And one of our friends saw it, screenshot the picture and then sent it out to her. Like, "Ah, do you know that your husband that has got a new wife?" They're like, "New wife, kẹ́ńbó ló ti rí? Àjọsọ mi ò mọ̀ ń pa ẹ." Ẹ wá ní kí ni ẹ má wà ní shock. Ẹ wá ń sọ wípé àfi kó wá sí family meeting, kó sọ pé yes, mo ti gbàyàwó, kí n kó mo máa domi tútù sí lẹ́sẹ̀. Let it come naturally. It is not something this ìyálé no get. Ta lélẹ̀ tó ń sọ̀rọ̀ ń bí? Ta ló ń sọ̀rọ̀ ń bí? Ah, pé mo ṣe lè block ẹni ẹ, hold on. Ah, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ wo bí mo ṣe lè block ẹni yẹn. Ah, oh my goodness o, mo láti log in láti lè block ẹni yẹn. Mo ń bọ̀. Irú rọ̀dọ̀rọ̀dọ̀ wo nìyẹn? Kí ló tẹ wá síbi tẹ wá ń bú ẹni ẹlẹ́ni? Ẹ jọ̀ọ́, yín náà, ẹ bá mi ẹ reply sí comment yẹn. Jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ reply sí comment yẹn. Ẹ jọ̀ọ́, bá reply sí comment yẹn. Ẹ jọ̀ọ́. Okay, èèyàn kan ní "Don't let them distract you." Okay, ẹ jẹ́ kí n ignore ẹ. Okay, thank you, thank you, thank you. So ẹ máa gbọ́ lọ. Wọ́n ń play pé Mumsy Ikma, pé toilet Mumsy Ikma pé ó dọ̀tí, Mumsy Ikma olóòórùn ni, èèyàn tó dọ̀tí ni. Ṣé kí n sọ kankan fún yín? Ṣe rí toilet tí wọ́n gbé wá yẹn, tí wọ́n gbé wá, tí wọ́n sọ pé Mumsy Ikma dọ̀tí, ẹ má flag chat mi. Ẹ jẹ́ bá máa press lórí love and like. Mo bá máa press lórí love and like. Please help me to share it and click on love and like, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tó nǹkan tó ń gbé wá, toilet tó ń gbé wá yẹn, kì í ṣe kí náà ti ń pè, ilé tí Mumsy Ikma ń gbé gangan gangan, kì í ṣe ilé tí Mumsy Ikma ń gbé gangan gangan nìyẹn. Ilé kan, ilé ọ̀rẹ́ Akeem, Mumsy Ikma, wọ́n jọ lọ ṣe kí ni, wọ́n lọ lo 2 days níbẹ̀, wọ́n lọ bẹ́ẹ̀ nìyẹn ṣeré. Ṣóyè yín ni ló gbé fọ́tò yẹn síta. Àwọn tó dẹ̀ nílé yẹn, wọ́n fẹ́ kúrò nílé yẹn ní time yẹn. Ṣó ti yé yín? Because wọ́n pé ilé yẹn pé ó dọ̀tí, pé wọ́n fẹ́ kúrò ńbẹ̀. Ilé Mumsy Ikma kọ́ nìyẹn tẹ̀rí yẹn, inú ilé wọn kọ́ lẹ rí yẹn. Manipulations ni wọ́n ń wá bí wọ́n ṣe fẹ́ pull ọjà Mumsy Ikma sílẹ̀, nítorí pé wọ́n ti rí wípé Mumsy Ikma ti bẹ̀rẹ̀ sí ní ta, ó ń ta ọjà gan, bí wọ́n ṣe wò wípé káwọn pull it down by bọ́n ṣe ẹ mọ̀ pé bí téèyàn ti ń ra nǹkan jẹ, tí wọ́n máa sọ pé ibẹ̀ dọ̀tí, ṣe mọ̀ káwọn èèyàn máa sá, wọ́n máa láwọn ò ra nǹkan jẹ ń bẹ̀ mọ́. Nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Ilé ọ̀rẹ́ Akeem tí wọ́n lọ lo 2 days níbẹ̀, wọ́n ẹ mọ̀ pé téèyàn bá lo 2 days nílé èèyàn, èèyàn ṣáà máa lọ toilet, á lo bathroom, á lo gbogbo ẹ̀, á lo potty. Ilé yẹn, wọ́n lọ ṣe 2 days lọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀rẹ́ Akeem ni wọ́n lọ ṣe 2 days lọ́dọ̀ ẹ̀. Bí family friend lẹ́ni yẹn jẹ́ sí wọn. Ṣé tíyàn bá lọ lé ilé, ṣé kò ní toilet? Ṣé kò ní jẹ? Ṣé ilé onílé, ṣé mo fẹ́ lọ correct wọn nínú onílé pé bẹ́ẹ̀ ṣe gbé potty rèé kò dáa, bẹ́ẹ̀ ṣe ṣe báyìí kò dáa? Ṣé èèyàn lè ṣe bẹ́ẹ̀? Tẹ̀bí ilé onílé ni. Ilé ọ̀rẹ́ Akeem, toilet ẹ̀ ni wọ́n gbé wá, restroom ẹ̀ ni wọ́n gbé wá. Wọ́n dẹ̀ jọ lọ bẹ̀ ni. Ẹ wá wọlé ayé ọkùnrin, ẹ wo bó ṣe wá lóun fẹ́ ba ayé aláyé jẹ́ láìṣẹ̀ láìrò. So ẹ disregard ẹ, bá bá irọ́ ni. Mumsy Ikma tẹ̀ ń wò yìí, ṣé ojú ẹ̀ jojú èèyàn tó lè jẹ́ olóòórùn kó jó ní dọ̀tí? Ẹ̀yin náà ní I fear person. Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa máa click lórí love and like, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share, ẹ jọ̀ọ́, kẹ́ ẹ máa comment, kẹ́ máa engage, ẹ jọ̀ọ́. Nǹkan gbé wá, toilet tí wọ́n gbé wá, toilet ilé Akeem ni wọ́n gbé wá. Ẹ̀yin èèyàn, ẹ gbà mí. Ará àdúgbò, ẹ gbà mí. Kí ènìyàn dẹ̀ ṣẹ̀tanú ìyálé ẹ̀ tó tó yẹn, kéèyàn dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ lọ gbé Ilé ọ̀rẹ́ ẹ̀ wá tí òun àti ìyàwó ti lọ sọ, wọ́n kọ̀ lọ kí wọ́n fọ́jọ́ 2 ni. Ó wá ya àwọn yẹn dẹ̀ fẹ́ kó kúrò ńbẹ̀, tó àwọn ọ̀rẹ́ yẹn ní ilé yẹn dọ̀tí, pé àwọn fẹ́ kúrò ńbẹ̀, ilé yẹn dọ̀tí, àwọn fẹ́ kúrò ńbẹ̀. Time tó fẹ́ kúrò ńbẹ̀ yẹn ni Akeem ti ya, ó ti ya toilet ọ̀rẹ́ ẹ̀ dání sọ́wọ́. Ẹ wá wo bí wọ́n ṣe ń plan tó ti bá ọ̀rẹ́ yẹn sọ̀rọ̀ wípé òun fẹ́ lo fọ́tò yẹn o, wípé wọ́n ń sọ̀rọ̀ òun lórí social media o, òun fẹ́ lo fọ́tò yẹn o, kóun fi tákù ìyálé òun o. Ẹ wá rí pé ayé le. Tẹ bá rí ènìyàn, ẹ sáfẹ́ nìyàn. Kí ni ìyálé ẹ ò bá ṣe fún ẹ tí wàá lọ ya fọ́tò nílé onílé, wàá wá gbé wá sórí media, wàá ní toilet ìyálé ẹni, torí pé o ṣàfẹ́ ba ayé ẹ̀ jẹ́, o ò fẹ́ kán bá ara jà mọ́? Does she have a small child that use pot? Ẹ gbà mí o. Ó lọ ya ìyàwó, àṣírí ni mò ń gé fún yín, tó ṣẹlẹ̀ ni mò ń gé fún yín o. Ilé ọ̀rẹ́ ẹ̀ ni o, ilé ọ̀rẹ́ Akeem eléyìn kọrí eléyìn yellow yìí ni oníbẹ̀ o. So gbogbo ẹ dà sínú bin, ẹ sọ sínú bin. Kò sọ̀rọ̀, kò sí nǹkan kan nínú gbogbo tó ń sọ yẹn, irọ́ ni. Ọjà Mumsy Ikma tó ń tà wàràwàrà, òun ló dùn wọ́n ni wọ́n fi pé káwọn lọ gbé irú toilet bẹ́ẹ̀ yẹn wá, káwọn lè fi block àwọn customers, kọ́ má lè ṣe kíni, kọ́ má lè order mọ́, kọ́ má lè ra ọjà mọ́. Ọgbọ́n tí wọ́n dá nìyẹn. So wọn ò dẹ̀ bá wa nílé. And then regarding tí pé wọ́n lọ ń bá blogger pé kí blogger máa bá wọn ṣe manipulations, wọ́n ti fún blogger lówó, blogger ti gba owó. Òun ló fà á tí blogger bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, tó ń gbé oríṣiríṣi jáde, nítorí pé wọ́n sanwó fún blogger ni. Ẹ gba nǹkan tí mo sọ fún yín. Wọ́n Sisi Alágbo òun dẹ̀ ló ń san owó fún blogger. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá. Ó gba ọkọ èèyàn, ó dẹ̀ ń sanwó fún blogger kákàkiri, nítorí kíni? Àti ẹ̀jẹ̀ pé yàn gidi dáńkó ara wa ni ìjìnlẹ̀ pampa eléyín yellow, ẹni tó jẹ́ pé gbogbo eyín ẹ̀ ó dàbí ìgbà tó ń bomi sínú kọrí kán pòpọ̀ kí wọ́n dẹ̀ gbé mu, bẹ́ẹ̀ ni eyín ẹ̀ ṣe rí. Mi ò rí eyín yellow rí látijọ́ tí mo ti délé ayé. Mi ì rí kéyín èèyàn yellow rí. Nígbà tí mo rí Akeem ni mo ṣẹ̀wá mọ̀ pé àṣà àwọn èèyàn, eyín wọn máa ń dàbí bí kọrí. Mi ò mọ̀ n tó fine lára ẹ̀ tó da lára Akeem, mi ò mọ̀, mi ò rí. Kéèyàn dẹ̀ ní manipulation, kéèyàn dẹ̀ máa record ìyàwó ẹ̀, kó dẹ̀ mú recorder, kó dẹ̀ fi sẹ́gbẹ̀ẹ́ kan níbi ṣòkòtò, kó dẹ̀ máa béèrè question, kó dẹ̀ máa interview ìyàwó inú ilé èèyàn 15 years, kó dẹ̀ máa mọ̀, kó dẹ̀ ti plan ẹ̀ kó fẹ́ wá gbé wá sórí social media láti ba ayé ìyálé ẹ̀jẹ̀ nítorí pé ó fẹ́ yàwó. Ṣé dandan ni? Ṣebí tó o bá fẹ́ wọn mọ́, tó o bá fẹ́ mọ́ sí pọ́n mọ́, kólúkálukú kó máa bá tiẹ̀ máa lọ. Èwo làbọ̀rọ̀ bá yí ayé èèyàn jẹ́? Ṣé bó o ti fẹ́ ni tó jù ẹ lọ, o ti fẹ́ Sisi Alágbo tó jẹ́ pé ọkùnrin bíi mẹ́jọ, mẹ́fọ́, mẹ́fà ló wà níwájú ẹ̀, tó jẹ́ pé ọkùnrin kan ó gbé lọ sí Morocco, tó lọ tó abẹ́ ẹ̀pọ̀n ló wà, ló ń ṣèṣọ́ òru lójoojúmọ́ lábẹ́ ẹ̀pọ̀n ní Morocco, ọmọ ọlọ́mọ ń gbádùn ẹ̀pọ̀n ní Morocco. Ṣé bó dẹ̀ ti wà pẹ̀lú ẹ̀? Ṣebí wọn náà kíù ni? Ṣe bẹ́ẹ̀ jọ pọ̀ lórí ẹ̀ tẹ́ ń fẹ́ ẹ? Kí wá ló wá, kí ló wá fa wàhálà? Oṣù wọn ikán náà ló sọ, ó ní Mumsy Ikman cheat, olóyún àlè, olóńdọ́kọ kiri, obìnrin ń dọ́kọ, ó dẹ̀ tún yọ gbòòlà, ó ń yọ ẹpọ̀n síta. Ó wá ń sọ pé ṣèbí mo dú ẹ lánàá. Sọtò odó èèyàn, ó wá ń sọ odó ìyàwó 15 years, ó wá gbé fídíò record, ó ní ṣèbí mo dú ẹ lánàá. Mo dẹ̀ dúpẹ́, inú mi dùn tí Mumsy Ikman ó dá ẹ lóhùn dáadáa pé tó bá ṣe tó bá dẹ̀ domi ni kó ba ilé ayé mi jẹ́. Àgbà yìí, mo like ọ̀rọ̀ yẹn, nítorí pé o dẹ̀ wá dómi ni kó wá ba ilé ayé mi jẹ́, wá ba ilé ayé mi jẹ́. Kí ló dé? Ó dẹ̀ mú fídíò, ó dẹ̀ gbé, ó dẹ̀ embarrass ìyálé ẹ̀, ó dẹ̀ ní ṣebí mo dó ẹ. So èèyàn dóyàn, àwọn ẹgbẹ́ ń dóbìnrin, wọ́n fi mọ́tò ń dóbìnrin. Akeem eléyìn gòrò, àwọn ẹgbẹ́ wọ́n ń dó obìnrin, wọ́n ń kọ́ ilé fún. Àwọn ẹgbẹ́ ń dóbìnrin, wọ́n ń ra ilẹ̀ fún. Àwọn ẹgbẹ́ ń dóbìnrin, wọ́n ń furnish ilé. Àwọn ẹgbẹ́ ń dóbìnrin, wọ́n ń ṣe nǹkan oríṣiríṣi, nǹkan ńláńláńlá, wọ́n ń sanwó ilé rent obìnrin, wọ́n á rent ilé fóbìnrin yẹn ní Lẹ́kí, wọ́n á dẹ̀ máa sanwó ẹ̀. Ìwọ wá ń fi gbòòlà yọgàn. Ah, ayé ẹ ó ta bí gúgúrú, ó ta pa o. Ayé ẹ ta bí gúgúrú, ó ta pa o. Kó máa fi gbòòlà yangàn. Ṣebí mo dó ẹ, ṣebí mo dó ẹ lánàá. Ó childish gan o, ìyàwó ilé 15 years. Kí ló dé fà á? Nítorí pé àìlè ṣiṣẹ́, nítorí o jẹ́ gìgólò ọkùnrin. Ẹ bá máa tap, ẹ bá máa tap, ẹ bá máa tap lórí love and like, please guys. Ẹ jọ̀ọ́, ẹ bá máa share náà, nítorí pé kí ni? O lazy, gigolo ní àwọn ọkùnrin, gigolo ní ẹ. Wọ́n lọ máa ń káàkiri, wọ́n máa káàkiri inboxes, káàkiri inboxes, káàkiri ni. Ẹ̀yin tèmi, alájà mẹ́wòó láká, ìyá mi, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, wípé mo fẹ́ play chat yín kan. Ẹ má bínú wípé báwa social media presenter ṣe máa ń ṣe nìyẹn. Tí nǹkan bá ṣẹlẹ̀, a lè lo chat kan ká fi tákù.
Ẹ má bínú, torí pé orí media ló wà. Ṣó ti yé yín? Tó Alájà mi Mẹ́wòó Láká, ẹ má bínú sí mi wípé mo fẹ́ lo chat yín kan láti fi ṣe kíni, láti fi ṣe chat. Orí social media náà láti rí chat yẹn. Ẹ má bínú, ìyá mi, wípé mo fẹ́ lò ó lórí bí láti fi ṣe chat. Mo understand yìí pé chat yẹn ti ó ti kì í ṣe sí ló lẹ ṣe, but ẹ dẹ̀ mọ̀ báwa social media presenter bá ṣe máa ń ṣe nǹkan. Tí nǹkan bá ti dé gógó, a lè lọ yọ nǹkan jáde ká fẹ́ lò ó ń pé bóyá torí pé èèyàn ṣe nǹkan fún wa. Ẹ wo orú nǹkan tó ṣe fún Mumsy Ikma, sọ àwọn náà lè fẹ́ dá padà, ká lo chat yín láti fi ṣe dá padà. Ìyẹn mo tọrọ gáfárà, ìyẹn Alájà mi Mẹ́wòó Láká, mo fẹ́ lo fídíò yẹn. So ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ gbọ́ fídíò, kẹ́ gbọ́. Ṣe mọ̀ pé Alájà Mẹ́wòó Láká mọ àṣírí wọn? Ń bọ̀ nù.
Èmi ló ń ṣe update fún kí n tó gba ibi iṣẹ́ mi.
Ṣe mọ̀ pé Alájà Mẹ́wòó Láká mọ àṣírí wọn gan? Ó mọ gbogbo àwọn àṣírí Sisi Alágbo, gbogbo wọn ló mọ àṣírí wọn. Ṣe gbọ́ fídíò yìí nígbà táwọn àti Alájà Mẹ́wòó Láká jàǹgbà yẹn tó sì ṣe tó sì hot pẹ́pẹ́pẹ́pẹ́? Ṣòye yín? Ẹ̀yin ẹ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, màá wá analyse ẹ̀. Ó yẹ gbọ́.
Àjínà ni màá fọ̀rọ̀ ẹ̀ ṣe. Ó ní pẹ́pẹ́sẹ́ ọkọ mi ṣe kí ló lọ́kọ mi ṣe náà? Jẹ́ kí n ṣàlàyé fún ẹ ìdí tí o fi qualify as gigolo, tí gbogbo ẹnu mi fi gbà again láti sọ gigolo.
Ṣé ti gbọ́?
Ṣé o rántí wí?
Alájà Mẹ́wòó Láká ní pé gigolo ni ẹnjìníà Alágbo, ìyẹn Akeem eléyìn kọrí, eléyìn yellow. Ṣe rí wípé àwa nìkan kọ́ là ń pè ní gigolo? Ṣe rí pé àwọn alájà mi o, alájà mi, alájà mi o, alájà mi, alájà gan mọ̀, àwọn alájà gan mọ̀ wípé gigolo, gìgógógó ní Akeem eléyìn kọrí tó ń gbé recorder káàkiri títì, tó ń record ìyálẹ̀, tó fẹ́ balẹ̀ ayé ìyálẹ̀ ẹ̀ jẹ́. Àwọn gan mọ̀ pé gigolo ni. Ẹ bọ́ wá gbọ́ látẹnu Alájà Mẹ́wòó Láká bí wọ́n ṣe sọ wípé jìgógóńgó gigolo ni. Ẹ máa gbọ́.
Pé lójú ẹ, lójú mi, lójú ẹni ọlá, nínú conference call yẹn ní ìyá Ikima, ìyáálé ẹ ti jáwọ́ pé ó wá bá òun nínú ilé, ó ní ó lálàá wípé ó máa pàdé obìnrin kan tó máa yọ yín kúrò nínú poverty, pé bẹ́ẹ̀ ṣe ní kí àtẹ́ni báàgì bẹ́ẹ̀dì tẹ́ ẹ̀ ní nǹkan tẹ́ ẹ máa jẹ yìí, pé wọ́n ní obìnrin kan bọ̀, ó máa yọ yín kúrò nínú poverty, ó máa lówó, pé tó o bá ti ń ṣe project yẹn, kó jọ kó má bínú. Ṣùgbọ́n one of the reasons tí mo ṣe sọ wípé Ẹniọlá, ṣe orílẹ̀ ayé ẹ, òtútù bọ́ sí ọwọ́, òtútù ṣìyàn, gigolo ló tún lọ fẹ́ ládùúrọ̀ ọ̀rọ̀ tí mo bẹ́ sọ.
Ẹni ọlá, Sisi Alágbo, ó tún ti ṣìyàn, gigolo ló tún lọ fẹ́, ìyẹn Akeem eléyìn yellow, eléyìn kọrí, eléyìn turmeric. Ẹ máa gbọ́, ìyẹn Alájà Mẹ́wòó Láká ni wọ́n ń sọ̀rọ̀ nígbà yẹn, tí ńgbà tó ń bá Alájà Mẹ́wòó Láká jà, tó ń ṣe ìlara, tó ń jealous Alájà Mẹ́wòó Láká, nítorí wípé Alájà Mẹ́wòó Láká ni influencer Sisi Alágbo tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá fẹ́ dàárín wọn orúngbà tóun ti dé pé òun ti gbé gbòlàdé o. Ṣó ti yé yín? Ó wá lé Alájà Mẹ́wòó Láká mọ́ ẹ̀ Sisi Alágbo lára. Ṣó yé yín? Ìgbà tíjà yẹn ṣẹlẹ̀ nígbà yẹn, ṣàrántí? Ẹ máa gbọ́ ọ̀kan tí Alájà Mẹ́wòó Láká fi dá lóhùn tó ń bú Alájà.
Àbí kì í ṣe lójú ayé, àbí lẹ́yìn ẹ̀ nìyá kí má ṣe sọ? Torí òbí pé mo pẹ̀ ní gigolo báyìí, òun sọ bẹ́ẹ̀ ni pé mo drag ẹ̀, òun sọ bẹ́ẹ̀ ni pé ẹnu mi ò gbà. Àbí lójú ayé ẹ̀, àbí òsùn nígbà bá a ṣe conference call yẹn, lórí fídíò call yẹn, nígbà tí ìyá kí wọ́n sọ wípé bó o ṣe máa ń wọnú DM àwọn obìnrin nìyẹn, inbox àwọn obìnrin, tó ní kí n lọ sọ níta pé àwọn obìnrin tó ti wọ nínú inbox wọn, pé wọ́n á bọ́ síta, wọn làwọn á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, pé tó o bá ti rí póbìnrin kan lówó, tó o bá ti rí póbìnrin kan ṣe dáadáa lórí social media, wípé òun máa máa toast wọn. In fact, ó rántí wípé o lo oògùn kan tí ìyá kí máa sọ lójú gbogbo ẹ, tó o lo oògùn tó o fi bá obìnrin sùn, tó o dákú lórí obìnrin yẹn, tó jẹ́ wípé ìyá Ikima àti àwọn family ẹ ló sáré wá gbé.
Alájà Mẹ́wòó Láká, ah, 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 ah. Alájà Mẹ́wòó Láká, ṣe ti rí àṣírí ẹ̀ tálájà Mẹ́wòó Láká sọ? Ó ìyẹn Akeem eléyìn turmeric, eléyìn kọrí, ó lo oògùn, ó lọ message box èèyàn kan lórí media náà ni o. Ló bá pàdé, ló bá ní káwọn, ló bá lọ kí nínú ilé, ló bá lo man power lọ, ló lo oògùn lọ, ló lọ dó yẹn. Nígbà tó ti lo man power lọ, tó lọ dó yẹn, bó ṣe dákú mọ́ lórí nìyẹn, ló bá dákú mọ́ yẹn lórí. Ẹ máa gbọ́ bẹ̀ yẹn, ẹ máa gbọ́.
Yẹ tọrọ ṣẹ lọ sí hospital.
Ó dákú. Wọ́n Mumsy Ikma ló rush ẹ̀ lọ sí hospital. Mumsy Ikma ni wọ́n pè, ló sáré rush ẹ̀ pẹ̀lú àwọn family lọ sí hospital. Nígbà tó lọ dóbò, tó lọ message èèyàn kan online náà, lórí Facebook náà ni ló ti rẹ́ nìyẹn, ló message, ló lọ kí nílé, ló wá lo man power lọ láti lè impress ẹ̀. Ṣó ti yé yín? Àwọn man power tó ń lò fún Sisi Alágbo náà nìyẹn, tí yẹn fi ń ya wèrè kiri, tí ò fẹ́ rí ìyálé tó kó ṣàjẹ́ tóun, kó ṣàjẹ́ tóun. Ó lo man power lọ yẹn, Akeem eléyìn kọrí yìí, ó lo man power lọ síbẹ̀ tó láti lọ fi dóbò. Bó ṣe dákú gbọ̀nràngànà nìyẹn, hospital ló ti bá rẹ̀.
Oògùn man power tó lò tó fi lọ bóbìnrin olóbìnrin sùn, ó rántí eléyìí tó tàn wá, tó fún lówó mọ́tò, Ó rántí bó ṣe sọ wípé òun mọ̀ gbà pé kò tí ju 2 months ń sìn tó wọnú DM Ẹniọlá tó lọ́ tò sí ẹ̀. Ó rántí gbígbà tó di China dé, tó rò pé owó ti dé lọ́wọ́ ẹ̀, tó rò pé olówó ni ló fi wọnú DM tó lọ́ tò sí ẹ̀. Ó rántí pé èmi fúnra mi ti block ẹ̀rí, admin mi ti block ẹ̀rí nígbà tó ń ṣe hello love. Ó rántí wípé
Ṣé ti gbọ́? Ó lọ sínú inbox alájà Mẹ́wòláká. Sweet story ní story yìí o. Ẹ bá wa share, ẹ bá wa share. Akeem ó ti lọ sínú inbox alájà Mẹ́wòláká rí. Ó lọ ń toast wọn, ó lọ ń sọ "hello love, hello love" ìyẹn sí alájà, odidi alájà. Ò ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Subhanallah, subhanallah. Akeem ò bẹ̀rù Ọlọ́run, ó ti ẹ̀ bẹ̀rù ìjáàbù tálájà mi tiẹ̀ fi borí. Ó wá lọ ṣe "hello love, hello sweetie, hello my darling" lẹ́ni tó mọ̀ nípa oko illiterate ní ẹ́, ẹni tó ẹ̀ tí ẹ̀ ò go out pẹ̀lú obìnrin ẹ̀ jọ bára yín ṣe rí. O dẹ̀ lọ sínú DM alájà Mẹ́wòláká. Ṣó òrò pálágbèrè ni wọ́n ni? Ṣálágbèrè ló pa aláwọ̀ káwọn alájà alágbèrè ni? Ṣòbò yẹn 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 ni wọ́n ni. Èèyàn tó lọ́kọ nílé, tó respect ara ẹ̀, o dẹ̀ lọ́bẹ̀, o dẹ̀ lọ ń ṣe nínú lórí Messenger alájà Mẹ́wòláká pé "Hello love, hello sweetheart, hello my darling, I love you, can I speak to you? Can we talk? Can I take you for shopping?" Mo ní ah ah, mo ní bó ṣe máa ń káàkiri tó ṣàgbọ́ lẹ́nu wọn. O wá sọ o lọ tó lọ ń tó sí ẹni ẹlẹ́ni tó lọ́kọ nílé, o fẹ́ gbàyàwó níyàwó. Alájà Mẹ́wòláká tó lọ́kọ nílé, o fẹ́ gbà wọ́n lọ́wọ́ ọkọ. Alájà òde kì í ṣe alágbèrè. O tún tọ́ tó sí alájà Mẹ́wòláká tó lọ́kọ nílé, tó ṣe "Hello love, hello darling, sweetheart, can I take you for shopping? Can we go somewhere to go and eat?" Wọ́n ní ah, eat kẹ̀? Subhanallah, subhanallah. Bí wọ́n ṣe ṣá ẹ sí blocking nìyẹn pé subhanallah, eat, shopping, hello my love, Alájà Mẹ́wòláká, hello my darling, I love you, Alájà Mẹ́wòláká, you are my sweetheart, you are my darling. Ah, níbo lẹ́ranko yìí ti wá? Subhanallah, subhanallah, subhanallah. Bá mú tẹ̀sí bẹ́ẹ̀, subhanallah, subhanallah, ẹja lè ṣètàn lọ, subhanallah, èmi tí mo lọ́kọ nílé, subhanallah. Wọ́n ṣe block èṣù nìyẹn, ó má dànù ilé wọn rú.
Mi ni Ẹniọlá lọ bá tó ní kán má jẹ́ kí n mọ̀, kán jọ kán hàn block ẹ, wípé you are not one of my followers, pé alájà ti block ẹ tipẹ́tipẹ́. Inú torí òbí pé mo pẹ̀ ní jìgò ló báyìí, èmi ló ń ṣe update fún tó ń bọ́kọ mi bí ẹ ṣàlàyé fún ẹ, driver tó gbé wa wá tá à ń san salary fún.
Ìgbà tí kò wá rí alájà Mẹ́wòá Ìgbà tó wá lọ ń tó alájà Mẹ́wòláká ní Àkíìmù eléyín kọrí, eléyín yellow yìí, tó gbogbo eyín ẹ̀ ti dí pẹ́ta pẹ̀lú gbẹ̀gìrì ní gbogbo eyín, tó lọ message alájà Mẹ́wòláká tó lọ́kàn lé pé "Alájà, I love you, you are my darling, you are my sweetheart, can I take you out for shopping? Can we go to the eatery? You are sexy, I love you, sexy." Tó ní à èmi tí mo lọ́kàn ńlá bá fi wọn kọ wọn pé "Alájì, alájì, alájì, ẹ máa bọ̀, ẹ wá wo nǹkan, èèyàn kan máa message mi tata ẹni náà, subhana láì." Ó náà lóhun ṣe pé kinní lọ́ba ní ṣáńbọ̀ blocking. Ó fẹ́ lọ toast, ó fẹ́ dalé onílé rú. Nígbà tó wá rí wípé alájà ò fóun ní face, nígbà tó lọ toast alájà tí wọ́n fún face, ló bá ṣe ló bá bẹ̀rẹ̀ sí ní bú ọkọ wọn, ló bá bẹ̀rẹ̀ sí ní bú ọkọ wọn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní rude sọ́kọ wọn nìyẹn, ló sọ̀rọ̀ sọ́kọ wọn tó fẹ́ gba ìyàwó níyàwó. Nígbà tí ò ti rí ìyàwó níyàwó fẹ́, nígbà yẹn ló fi wá kọjá lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Sisi Alágbo. Nígbà tó toast alájà Mẹ́wòláká tán, tọkọ wọn ní bá ṣá sí blocking, ṣùgbọ́n náà láàyè wọn fi hàn ọkọ wọn, because wọ́n lóyà sọkọ wọn pé alájì wo wọ́n ọmọkùnrin yìí ṣe ló wá bá mi, ló ń disrespect mi, ló kàn wá sọ pé òun fẹ́ gbé mi lọ sí ìtìrí pé I'm sẹ́ńsì alájà. Wọn ní à ṣùgbọ́n náà láàyè wọ́n bá block ẹ̀. Nígbà wọn block ẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbógun tọkọ alájà Mẹ́wòláká ni tó ń bú wọn, tó ń sọ̀rọ̀ sí wọn. Ẹ máa gbọ́ lọ.
Ara ẹ̀ apá ẹ jẹ á maintain ìyàwó mẹ́ta conveniently pẹ̀lú owó tọkọ mi ń san fún.
Ó wá ń bọ́ ọkọ wọn.
Ọ̀rọ̀ mi ò
Nǹkan tí wọ́n wá ta sí alájà Mẹ́wòláká love ọkọ wọn, wọ́n wá ta sí padà pé ìwọ ń bú ọkọ tèmi. Àwọn náà wá sọ fún pé ara ẹ, ara ajá ẹ, ara everybody. Nígbà tí wọn ti wá lè penetrate lọ́dọ̀ alájà Mẹ́wòláká, tó ló máa ń box gbogbo àwọn èèyàn kákàkiri ni, tó ló ń wá alárùdálẹ̀ tó máa fún lówó jìgólò ni, ló fi wá lọ toast Sisi Alágbo. Sisi Alágbo dẹ̀kẹ̀rẹ́, ó ti fọ́kọ kínní, wọ́n dump ẹ̀. Ó ti fọ́kọ kejì, wọ́n dump ẹ̀. Ìyẹn ń wọ́kọ káàkiri, ọkọ nìyẹn ń wá kiri títì, ọkùnrin nìyẹn ń wá. Tó bá ti lọ sórí DM àlàrán Sisi Alágbo, within 2 minutes ó máa gbà fún ẹni. Ó bá ti ní "Hello, how are you? Can I see you?" Ó ti ẹsẹ̀kẹsẹ̀ ni ó máa gbà fún ẹni, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bó ṣe wá bó ṣe ń gbà tálájà Mẹ́wòláká ti sọ pé ṣùgbọ́n náà látàn tí wọ́n ṣá sí blocking, ló bá lọ bá Sisi Alágbo. Ńgbà yẹn ló fi wá bẹ̀rẹ̀ sí ní bú ọkọ alájà Mẹ́wòláká. Ẹ máa gbọ́.
Yẹ tó o bá mọ iyì tí mo ti lọ gbé ní airport tá a fi yà ní ọjọ́ tẹ̀ ń pariwo tẹ̀ lẹ́ẹ̀ ṣe nǹkan, ò ní sọ̀rọ̀, ò ní sọ̀rọ̀. Ó mọ ìyàtọ̀ tó wà láàrin màtí Ẹniọlá. Èmi ò ń ọkọ mi ò padà wá di Mrs Mẹ́wọ̀láká.
Kò wá máa jókòó.
Sọmọ ìyàtọ̀ tó wà láàrin èmi àti Sisi Alágbo ṣe ti rí? Nígbà tó tí òrà alájà penetrate ló wà lọ bá Sisi Alágbo. Nígbà tẹ ẹ mọ̀ pé Alájà Mewolaka ló máa ń ṣe advert fún Sisi Alágbo. Nígbà tó wà lè penetrate lọ́dọ̀ Sisi Alágbo, tọkọ wọn ti ní pé àṣùbà náà láìkan ṣe àti blocking, ó wà lọ bá Sisi Alágbo. Ẹ máa gbọ́.
Sí ìdí íńtánẹ́ẹ̀tì kó wá máa lóun bá mi ṣe program. Ìdí pé mò ń dáná àmàlà, mò ń tẹ̀bà, mò ń tayán ló ti bá mi tó ní ìyàwó òun ò ní ṣerú ẹ̀ láyé. Ó mú mi kúrò nínú wípé obìnrin ń jìyà, obìnrin ń jìṣẹ́. Kò yẹ. Ó kọ́kọ́ fi mí sílé ná, mo kọ́kọ́ jẹun, mo chop up, mo sanra. Owó tí mò ń gbà gẹ́gẹ́ bí owó oúnjẹ tí mò ń gbà as upkeep money tí ìyá ẹ̀ balẹ̀ àti bàbá ẹ̀, wọn ò ní tẹ̀lé ẹ sí lọ ilé ẹni ọlá Sisi Alágbo, kó wá jẹ́ ibẹ̀ náà ti máa pe ìyàwó ẹ̀ kán ní kó farabalẹ̀. Àbí ìyá ẹ̀ ò pe ìyàwó ẹ̀, ìyá ẹ̀ kí má pé kó farabalẹ̀, pé ọmọ òun ti wà lọ́dọ̀ olówó ń sìn, pé gbogbo nǹkan tó bá ní ìdí wàá máa send ẹ̀ sí síìsì tó ti wà, tó ti di Mrs Alágbo sìn. Àbí ṣé Mr Alágbo ni? Tó ti di Mr Alágbo, àbí ìyá ò sọ? Ìyá ẹ̀ fi lélẹ̀, ó lọ sí tẹni, àbí ilé ẹni ọlá kọ́ ló kọ́ lọ? Ṣé ó rent ilé fẹ́ ni ọlá ni?
Ṣé ti gbọ́ ipe àbí ilé ẹni ọlá kọ́ ló kó lọ ni? Ṣé o rent ilé fẹ́ ni ọlá ni? Ṣé mo kọ́ Alájà Mewolaka máa ṣírí wọn gan? Ṣé ti gbọ́ lẹ́nu Alájà Mewolaka wípé báńgà ni bàbá báńgà ni chat tí Alájà Mewolaka ṣe yìí? Wọ́n ní ṣèbílẹ̀ alẹ́ ni ọlá ló kó lọ. Níbo ni wọ́n ti ń ṣe irú ẹ̀, kí ènìyàn ní ìyálé kan jọ máa gbé, kó wá kó gbogbo ẹrù ẹ, kó wá lọ kó lọ sí ọ̀dọ̀ Sisi Alágbo tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ láàrin oṣù 2, 2 months? Nígbà tí Sisi Alágbo wà ní China ló lọ sínú inbox ẹ̀, ló message ẹ̀. Yẹn dẹ̀ ń wá ọkùnrin, ọkùnrin yẹn ń wá kiri, ìyẹn flirt, ó yá alágbèrè ni. Anybody ọkùnrin tó bá tẹ bá ti wọnú DM, ó máa gbà fún yín ni, kò mọ no ń sọ. Bó ṣe sọ pé yes nìyẹn fún un. So wá rò pé bóyá ó ti kówó bọ̀ láti China, páláwùrù dálẹ̀ ni ló fi kó sínú kayamata lọ́dọ̀ Sisi Alágbo. Nìyẹn fi dé mọ́lẹ̀, torí pé ìyẹn kúkú ń wá ọkọ tẹ́lẹ̀. Bí yẹn ṣe fi àgádágodo ló bá padlock ẹ̀ mọ́lẹ̀, ló bá di wípé ìyálé ẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní rúnrún sí, ló bẹ̀rẹ̀ sí ní sọ ìyálé ẹ̀ di ọ̀tá. Ẹ máa gbọ́ lọ.
Ṣèbí inú ilé ẹ̀ ló ń gbé?
Inú ilé Sisi Alágbo ló ń
Ẹ ọmọkùnrin yóò fẹ́ pẹ́ náwó rọ̀ ni. Ẹni ọlá fún mi ní 1 million. Jẹ́ kí n sọ bó ṣe sọ 1 million yẹn. Nígbà tó wá bá mi nínú DM tó ní, "Mama, I want you to come to my shop." Mo ní, "Don't talk to me, go and talk, go and speak with my manager." Ní ìjẹ́ kó bá mi sọ̀rọ̀, manager mi ló fi 1 million bẹ̀. Tí gbogbo advert tí mò ń ràn fún ẹni ọlá, tí ò bá sọ́dọ̀ lóríire, tí ò bá yí ìdí resort, ẹni ọlá ò ní bẹ̀bẹ̀ láti ó tún bẹ̀bẹ̀ san 1 million yẹn ni.
Ṣé mo kẹ́ mo máa ń sọ fún yín wípé Alájà Mewolaka ló gbé ẹni ọlá débi tó dé, ìyẹn Sisi Alágbo. Ṣé mo kẹ́ mo máa ń tẹnu mọ́? Ṣé yẹ yín wípé influencer ni Alájà Mewolaka jẹ́ sí Sisi Alágbo? Mo ti sọ story yẹn rí wípé ọwọ́ Alájà Mewolaka ó bá ọjà Sisi Alágbo lọ gan. Nígbà tó Alájà Mewolaka máa ń ṣe advert fún nígbà yẹn gan, owó wà lọ́wọ́ ẹ̀ gan gbà yẹn gan, nítorí pé ìràwọ̀ àwọn méjèèjì ó ṣiṣẹ́ pọ̀. Ṣó ti yé yín? Tó bá fẹ́ gbé advert fún yàn, ẹlòmíín wà, ìràwọ̀ ẹ̀ kò ní ṣiṣẹ́ mọ́ tiẹ̀ bẹ̀rẹ̀. Àwọn Alájà Mewolaka àti tiẹ̀ ó ṣiṣẹ́, ìràwọ̀ tó ṣiṣẹ́ pọ̀ ni. Bẹ̀tà ló dàrin wọn rú. Akeem eléyìn kọrí náà ló dẹ̀rín wọn rú. Kò rò wípé ibi tí Sisi Alágbo ti ń rí owó nìyẹn, wípé at least òun máa jáwọ́ owó gbà lọ́wọ́ Sisi Alágbo, pé kò yẹ káwọn cut off epo wọn. Tálépo wọn? Alájà Mewolaka òun ni epo wọn. Ó ti yé yín? Ó wá mú epo yẹn, ó já epo nù. Ṣó ti yé yín? Ó ti rò wípé ẹni ọlá Sisi Alágbo ti débi tó yẹ kó dé, kò dẹ̀ mọ̀ wípé advert gbúdọ̀ máa lọ, kó máa lọ, kó máa lọ, kọjá ẹ̀ sì lè máa tà sí. Nísìnyí ọjà ẹ̀ wá drop down, nítorí pé ẹni tó jẹ́ epo fún ọjà ẹ̀, Akeem eléyìn yẹ́lò, ṣe kí ni? Ó cut ẹ̀ off, ó fi àìwà ìmoore wọ́n fi san fún Sisi Alágbo náà. Ọkọ náà ti kó sí lórí, nítorí pé ìranù nìyẹn ń wá. Ẹni tó máa jọ mọ́lẹ̀ láàrin ìṣẹ́jú mẹ́ta mẹ́ta, láàrin ìṣẹ́jú márùn márùn nìyẹn ń wá káàkiri. Ajá ni ṣẹ̀dẹ̀mọ́ káwọn alágbo, gbogbo àwọn ọmọ bus conductor, wọ́n máa gbá wọn nídìí pàkà. Wọ́n á ti bọ́, wọ́n bá ti mú wọn, wọ́n bá ti bọ́ sábẹ́ bọ́ọ̀sì kan tán park, tán ti park sí kọ̀rọ̀ kan tí wọ́n lò mọ́, bóyá wọ́n á kàn sílẹ̀kùn ẹ̀, wọ́n á bá sùn bẹ́ẹ̀. Bó dẹ̀ pa abẹ́ bọ́ọ̀sì yẹn náà ni wọ́n lè wọ̀ tí wọ́n sì kàn kó sábẹ́ bọ́ọ̀sì yẹn, wọ́n máa bá wọn sùn bẹ́ẹ̀. Wọ́n lè mú wọn má gbọ́ ẹgbẹ́ ògiri ilé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́, àbí àwọn ilé àkọ́kù tí wọ́n onílé ò tí ì kọ́lé tán, wọ́n ara mú wọn lẹ́lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, wọ́n á yẹ̀dí, wọ́n á ṣe kí ni, wọ́n á bòsí fún wọn bẹ́ẹ̀. So àwọn ọmọ alágbo, wọ́n máa gbé àgbo wọn á gbé sẹ́gbẹ̀ẹ́ káwọn máa ń ṣe kí ni ẹ bẹ́ẹ̀ ni kayamata Sister Joyce bẹ́ẹ̀ ni. So wọ́n á mú, wọ́n á fún, wọ́n á fọkùnrin yẹn. Àwọn ọkùnrin yẹn máa béèrè fún alẹ́ pé à sí alágbo fún alálẹ̀ alẹ́ la fẹ́. Àwa ṣe kí ni, á kàn fi kayamata sínú alẹ́ yẹn, á gbé mu fún wọn. Wọn ò ní mọ tó ń ṣe mọ́. Àwọn ọmọ alágbo, wọn máa ń ya olóṣó, Wọ́n máa ń ṣèranù gan. Ṣó ti yẹ yẹn? Ní ọkùnrin ló máa ń bá wọn sùn, kọ̀dọ̀tọ̀ á bá wọn sùn, mẹkáníìkì á bá wọn sùn, kápẹ́ńtà á bá wọn sùn, bíríkìlà á bá wọn sùn. Gbogbo àwọn customer àwọn, wọn ní customer rẹpẹtẹ. In fact gan, bíríkìlà tó bá ń kọ́lé, tó bá ń bá tó ń kọ́lé, wọn á ní kán wá. Ah, waka about, how are you, my darling? Èèyàn tiwa, ẹ ṣé gan ni fún gbogbo support yín lórí ọ̀rọ̀ case Mopsy Ikma. Waka about, I recognize you, my darling. Mo dúró pẹ́ ìpè ẹ dúró lórí ọ̀rọ̀ Mopsy Ikma. Ọlọ́run bá mi pín yín lérè. Waka about tiwa, thank you. So anywhere, any kọ̀ọ̀rọ̀ wọn máa ti mú wọn. Ẹni níbi tó bá mú wọn mọ́ bá wọn máa gbá wọn dì ní pàápàá tó máa fún wọn, wọn máa bá wọn sùn. Kò sí àtọ̀ tí wọn kì í gbà sára láwọn ọmọ tó ń jẹ́ tó wọ́n sì àwọn alágbo yẹn. Wọ́n yí olóòórùn gan, wọ́n dẹ̀ máa ń dóko kiri ni. Ó ti yẹ yín, sọ ẹ máa gbọ́.
Ṣé wàá rí ìyàtọ̀ láàrin mi pẹ̀lú tiẹ̀? Ìwọ tí wọ́n fi ń kiri àgbo, tó fi kó kẹ́ẹ̀gì tẹ̀lé tàlà alágbo, tó fi ń ṣẹnu yàmàyàmà ẹ, gbogbo ohun tí mo bá ti polówó lọ́jọ́ ayé yìí lọ́kọ tèmi rà fún mi. That is the way he support me. Lọ bá Shira Gold, ó lóye gold tọkọ mi rà fún mi. Orí online ni mo ti sọ yìí. Lọ bá Sira.
Wá ń boast pé ọkọ tèmi ń ra gold fún mi, ó ń ra nǹkan fún mi. Ìyẹn kí ni jìgólò, kí ni wọ́n rà fún ìyàwó tiẹ̀? Of which tó jẹ́ pé ṣẹ̀wọ̀n káàkiri owó obìnrin ló ó máa ń depend lórí obìnrin ni, ó máa ń gba nǹkan lọ́wọ́ obìnrin ni. Ṣó ti yé yín? Òun ni wọ́n fi ń sọ wípé ọkọ tèmi ra gold fún mi, ọkọ tèmi ra silver fún mi, ọkọ tèmi ra gbá kan fún mi. Kí ni ìwọ rà fóbìnrin? Of which yóò lè rówó ra nǹkan kan fóbìnrin. Ṣó ti yé yín? Ẹ máa gbọ́.
Clothing alábàáyà, ó ní oyè àbáyà tọkọ mi ti rán fún mi. Mo polówó àjì nílẹ̀ yìí kó tètè ní pé mo meet àjì mi court. Èmi àti ọkọ mi lọ múra, àjọ lọ àjì. That is how my husband, that is how he supports me. Mo pè kì í ṣe orúkọ tó pé èjìká ni lóòótọ́ ní ẹni tó di nígbà tó pè ẹ́, tó bẹ́ ẹ sọ̀rọ̀, ohun tó pè ẹ́ tó ń bẹ́ ẹ sọ nínú mọ́tò ni wípé kó o má jókòó ti obìnrin, pé Islam forbid wípé kí obìnrin máa bọ́ ẹ níwọ̀n tó ní opportunity tó béèyàn gidi sọ̀rọ̀, tó yẹ kó o bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi báyàwó yín sọ̀rọ̀ kó mú mi lọ sóko wọn, bó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ àbí tòmátò àbẹ́gẹ́, kémi náà lè máa ṣe lóko wọn kí n lè rí nǹkan mú sẹ́nu. Tọkọ mi bẹ́ẹ̀ sọ nìyẹn. Ó ní kó o má jókòó, ó ní ọdí, ó ní olóò fẹ́ yóò ó gbé ọyàn síta lórí íńtánẹ́ẹ̀tì, ìwọ náà dẹ̀ ṣe ẹ́ ẹ́ pé no, it does not befit Islam. Ntọ́kọ mi bẹ́ẹ̀ sọ nìyẹn. Ṣé o tó wo ìwọ́n tí ẹni ọlá ó tí ì kọjá yẹ ọ̀nà? Ṣé gbogbo nǹkan tó ṣe ń sọ, I can see wípé ìwọ gan mọ̀.
Hello, hello, hello. Àwọn wo lẹ́ ń sọ wípé just go straight to the point jàre? Ìjà lóde lórí. Èmi understand. Ṣé àwọn ẹ̀ ń bú wa ni? Àbáwo ni kí n lè delete comment yín? Ẹ jọ̀ọ́, tó bá mọ comment ká kó jẹ́ kí n mọ lady tó fi comment sílẹ̀ kí n lè block ẹ. Ẹ jọ̀ọ́.
Pé òtò bẹ́ẹ̀ ò tí ì kọjá yẹ.
Sí wa àwọ, ẹ jọ̀ọ́, ẹ kàn ní wá sórí media, kẹkàn wọlé, kẹkàn máa bú èèyàn, kẹ máa sọ̀rọ̀ sí èèyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please, ẹ jọ̀ọ́, please, tábà ṣe nǹkan kan fún yẹn máa.
So mi ì tí ì lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ, kò kọjá yẹ, kò mú mi bínú, kò kọjá yẹ. Àwọn tó ń òwò náà mọ̀ pé àwọn kan wà tó ń bẹ̀ mí pé kí n tú wọn lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ tí mo ní rárá, torí ilé tí mo kọ́ nìyẹn pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Èmi náà kọ́ o, Ọlọ́run Elédùmarè ló fún mi ṣe. Mo dẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fi mi ṣe sábàbí ire fún ẹ. Ilé tí mo kọ́ nìyẹn, mi ì ní fẹ́ kówó o ò tí ì ṣẹ̀ wèrè tó gbé sílé.
Àmọ́jà mi ò láká ní ilé tí mo kọ́ ni ẹ́. Wọ́n sọ fún Sisi Alágbo pé ilé tí mo kọ́ ni, and confirma confirma lọ́jà ilé tí alájà kọ́ ni, tí alájà mi ò láká kọ́ ni. Sisi Alágbo, Sisi Alágbo, Sisi Alágbo tẹ́ ń gbọ́ yẹn, alájà mi ò láká ló jẹ́ kẹ́ máa gbọ́ orúkọ yẹn pé Sisi Alágbo, Sisi Alágbo ló build ẹ̀. Gbogbo followers tó ní, followers alájà mi ò láká ni. Èmi mọ̀ yẹn ló ti yẹ yín. Àwọn followers alájà mi ò láká ló wà lórí page, ló wà lórí platform ẹ̀, torí alájà mi ò láká ló build ẹ̀. So àwọn followers alájà mi ò láká, wọ́n jọ ń share followers ni. Followers alájà mi ò láká ló wà lórí platform Sisi Alágbo tẹ́ bá fẹ́ gbọ́ mi. So bó ṣe wà nìyẹn. So alájà mi ò láká ló build Sisi Alágbo. I won't lie to you, it's a confirmed story, yeah, and it's real.
Ní òye ó rò wípé lájẹ sọ̀rọ̀ Akeem, mo kọjá ẹni tó máa ṣe update fún àbó tó fẹ́ gbọ́ mi, túbẹ̀ síta, túbẹ̀ síta.
Wọ́n ń bú wọn gbà.
Orí ẹ̀ dàrú, orí ẹ̀ ṣẹ́nu ṣẹ̀kànṣẹ̀kàn. Wọn kó jeans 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 sí ẹ lọ́rùn, wọn ra tennis, wọn rà sí ẹ lẹ́sẹ̀, ó lóun bóun serve rice kẹlẹ́.
Ẹ mọ bí tọ́lá jẹ́ ń sọ yìí. Ẹ mọ ọjọ́ tó wà tí Sisi Alágbo ń jó, tó ń jó Indian, tí Sisi Alágbo wọṣọ dress red kan, tí aṣọ yẹn ní àwọn kìíní sequence báyìí, tí Sisi Alágbo náà ń gbọ̀n báyìí, tó ń gbọ̀n báyìí, tí wọ́n ń jó, tíyàwó ga, ọkọ wa kúrú, tó wọ́n ń ṣe báyìí, tó òun alájà ń sọ yìí pé wọ́n kó jeans jeans sí ẹ lọ́rùn. Wọ́n kó jeans jeans sí ẹ lọ́rùn, wọ́n kó tennis sí ẹ lẹ́sẹ̀. Ọ̀rọ̀ burúkú kẹlẹ̀.
Mr. Alágbo, enjoy ọ̀dẹ̀. Ṣé torí mo sọ, ìwọ ló wá sọ Lẹ́yìn ìgbà tá a ṣe meeting yẹn tó tí woman yẹn sọ̀rọ̀, tó sọ̀rọ̀, tó sọ̀rọ̀, tí mo bẹ̀, tí mo sọ fún ẹ̀yin méjèèjì oní ẹlẹ́sìn yìí, mo ní tí obìnrin bá bọ́ síta tó bá lọ sọ̀rọ̀, mo ní ẹni ọlá ọjà obìnrin ló ń tà, àwọn obìnrin ò gbọ́dọ̀ bínú sí ẹ, wọn ò gbọ́dọ̀ kẹ̀yìn sí ẹ. Mo ní ẹ ti fìyà jẹ ìyá Ikima, ẹ ti fìyà jẹ ẹlẹ́dàá ẹ. Mo ní ṣe ni kẹ́ ẹ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀. Ó wá gbẹ̀yìn pè mí lẹ́yìn ìgbà yẹn, ó wá sọ fún mi pé o kàn fẹ́ sọ̀rọ̀ ni lójú ìyá Ikima. Nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ pé ń gbọ́, ṣé òótọ́ ni gbogbo nǹkan tó sọ, ìwọ idiot engineer Korea àbí kí náà pè é yìí, bíríkìlà tí ò rí ṣe.
Ẹnjìnìà bíríkìlà.
Yìí lọ́wọ́ àwọn bíríkìlà alálùbáríkà ṣe náà kọ́lé mọ́lé tán, wọ́n ṣí tóbìnrin ilé tó mọ bó ṣe jẹ́, ilé tó mẹ́ni tó kọ ṣe bí. Ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí mo ní ṣe lóòótọ́ ni, kò ní kò parọ́, ṣe bó ń sunkún ni torí máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó má tàṣírí ẹ̀. Kì í ṣe wọ́n ní wọ́n ní ẹni jìgòlò ṣé torí pé mi ìpè é lórí burúkú akóṣìbérò, mo ṣẹ́nu kù ní, you understand, mo ṣẹ́.
Nítorí pé mi ò pẹ́ lórí burúkú akọ́ṣìbẹ̀rọ, alájà ti pè é tán. Òun ẹni ṣé torí pé mi ò pè é, mi ò wọ chat yìí dáadáa. Ọlọ́run ó dákẹ́ máa tún chat play. Hello, Sister Joyce. Sister Joyce, ẹ bá lọ́wọ́ nǹkan tẹ́ fi ń gbọ́ wa, kẹ́ bẹ̀rẹ̀ kí máa ṣe chat lọ.
Mo gbọ́ bó ṣe rẹ́rìn yẹn, mo ti fẹ́ rẹ́rìn pa bíbá.
Ẹ mú kó tó pa mí lẹ́rìn, ṣé mo pé chat yẹn mo ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ dáadáa ní nígbà tí mo ń play ẹ̀. Alájà mẹ́wàá lákàlẹ̀.
Nígbà míì tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àwọn show, àwọn chat yẹn, téèyàn bá padà wá lísìn sí ló máa fọ́nì sí yẹn.
Ọmọ ọjà kéèyàn tún chat máa gbọ́.
Ìfà tó yẹ kí mẹ́wàá láka kó gba, ìfà tó yẹ kó gba gift ní show tó ṣe, ó mú yes.
Ó ní ẹgbẹ́ pọ́pọ́ tó lọ́jà sọ.
Ó lọ jìnnà bíríkìlà.
Ó ní ó yẹ ó mọ̀ pé mi ò fẹ́ pè é lórí burúkú akọ́ṣíbẹ̀.
Ó lọ jìnnà bíríkìlà ni wọ́n pè é.
Lẹ́yìn tó ti sọ pé lórí burúkú tán. Tẹ́wọ̀n kẹ́mi ò fẹ́ pè lórí burúkú.
Ó ti jẹ́ kínú bí mẹ́wàá láka ni.
Ẹ máa ó yẹ ẹ máa sọ̀rọ̀ tí yín ló yẹ sọ, ẹ máa sọ̀rọ̀ yín náà. Ẹ wo mi ò lè rẹ́ inú ń ta mí.
Ẹ wo ẹ̀yin èèyàn, happy new year o. Ah, because àwọn Naija, àwọn ìlú kan ti wà ní new year already. Àwọn kan ṣẹ̀fẹ̀ bọ́ sí new year, àwọn ti Amẹ́ríkà àṣẹ̀bá bọ́ sí new year ni.
Press lórí lọ́kàn lẹ́ẹ̀kẹ́ bá wa ṣí ẹ̀ tẹ́ bá ṣe ń wọlé. Ẹ mo gbọ́ yín ìyá mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ó yá, ẹ máa ṣe chat yín lọ.
Ok, so mo ní pé kì í ṣe rí ọ̀rọ̀ àwọn people yìí lọ́dọ̀ ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣòye yín sìn, gbogbo ẹ̀ ní ó yé àwọn èèyàn, ṣòye àwọn tó jẹ́ pé olóòótọ́ àwọn èèyàn ni wọ́n o. Gbogbo ẹ̀ ní ó yé wọn. But the thing is, ṣe rí lọ́dọ̀ ní fáwọn ẹrú Farida, Farida ohun tó wà tà business ẹ̀ ni. Tẹ bá rí i pé látijọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, Farida máa ṣe ìpolówó ọjà ẹ̀ ni. Kò ever throw shade rí, kò ever lọ play orin, àwọn orin tó máa orin òwe, àwọn orin tó jẹ́ pé ṣe get nsìn lọ́mọ sọ pé àtìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ṣe bọ́jọ́ kan báyìí ó ṣe báyìí, ẹ lè rí nǹkan kan dì mú pé nǹkan tí Farida ṣe, bóyá ó throw shade sí ìyàwó ẹ̀, àbí pé Àbí pé ó kọjá yẹ sọkọ ẹ̀, ṣó yẹ yín sìn?
Kò ṣẹlẹ̀ rí.
Now, ẹ jọ̀ọ́, fẹ́yìn èèyàn, ẹ máa bá wa patronize Farida. Ẹni party tẹ fẹ́ ṣe Naija ni, ẹni occasion ni, ẹ ṣáà pé ó máa bá yín ṣe kí ni, ó máa bá yín deliver àwọn nǹkan tẹ bá fẹ́. Àánú dẹ̀ ṣerun náà, ṣó yẹ, ẹ bá wa patronize ẹ. So ṣe ẹ àti sọ́nbì báyìí pé láti ìgbà tọ́rọ̀ ìtọ́ àwọn tó ti ń sọ̀rọ̀, torí mo láwọn kan tó ń sọ pé wọ́n bully engineer.
Lórí chat.
Àbẹ engineer ló ń bully rẹ̀?
Ṣé lórí chat?
Engineer ẹ mọ iye àwọn no àwọn tó ń comment rádaràda Engineer.
Ẹ ó yá, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè.
Yeah, engineer, ṣé ẹ gbọ́ mi àbẹ́ gbọ́ mi?
Ẹ àti ń gbọ́, àti ń gbọ́ báyìí, à ń gbọ́.
Ẹ̀hẹ̀. Engineer tó jẹ́ wípé ó nígbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, ó ṣe show fún Mẹ́wàá Láka, ó ti bá Mẹ́wàá Láka jà. Ó bá ìyàwó ẹ̀, ìyálé ẹ̀ jà. Ìyàwó ọjọ́ kan tó wà ní mọ́tò tó ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ìyàwó ẹ̀ ṣọ̀pọ̀n ṣọ̀pọ̀n, tó ń sọ̀rọ̀ táwọn èèyàn sọ pé irú ọkùnrin náà lè báyìí. Ṣó ti yé yín sìn? So àṣẹrí engineer tẹ́ ẹ̀ ń wò yẹn, ó máa ń na obìnrin. As in, ó máa ń na obìnrin.
Ó máa ń obìnrin.
Ó na obìnrin. Àwọn type ọkùnrin tó máa jẹ́ pé wọ́n á fẹ́ yàwó, wọ́n máa na obìnrin.
Bẹ́ẹ̀ni, ẹ Ẹ kúrò.
Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n, àwọn tó bá nínú marriage, àwọn ọkùnrin kan tó jẹ́ pé òkè wọ́n máa na obìnrin, that's it. Irú category yẹn lẹ engineer yẹn wà. Òun lè ṣe rí pé tó bá rí, ẹ lọ wo àwọn obìnrin tó ti bú lórí social media. Ó bú Stargirl sọ́dọ̀ pé Stargirl lélẹ̀ tó ti bú last ní pé àbí 2 months ago, tó ń ṣépè fúri ara ẹjọ́ yẹn.
Wọ́n gbọ́ àlàjá.
Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi àbẹ́ ẹ gbọ́ mi dáadáa?
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Hello.
Ok.
Ṣẹjọ ṣẹ́ ń gbọ́, Sister Joyce?
So Kẹ́tí máa fi mọ tọkùnrin bá lè máa bú obìnrin kiri bẹ́ẹ̀ yẹn, kẹ́ mọ̀ pé òun gangan ni bully. Nígbà tẹ́ bá wá ń sọ wípé wọ́n bully ẹ̀, èèyàn ó ló fẹ́yàwó, ìgbà tí yẹn sílé, ẹ bẹ̀rẹ̀ ẹ ṣe ẹ bẹ̀rẹ̀ sí jójó India fún wa lórí social media, ẹ ṣe rọ̀bọ̀ rébé. Nǹkan táwọn blogger bá dẹ̀rì tí
Tọrọ yín trend lọ́wọ́, á ṣe kí ni ẹ fún wọn content láti sọ̀rọ̀ lé lórí. Ọ̀nà owó náà ṣe fi bully ẹ o?
Kò yé mi o. Àwọn ọlọ́gbọ̀rọ̀ ayé wọn wá.
Ọ̀nà owó náà ṣe ṣóyè, ọ̀nà owó náà ṣe fi bully ẹ? Nígbà tí wọ́n ìgbà tí ṣé ìgbà tí wọ́n dẹ̀ tí gbogbo àwọn kan jáde tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Ẹniọlá pé ẹ n tó ń ṣe yìí kò dáa, ó sọ ọmọkùnrin, ó sọ ọdọmọ ọ̀dọ̀, ó ní pé kó máa bá ẹ ṣe polówó kìnnìkan kìnnìkan, pé òfin ṣe pẹ́pẹ́ ìyálé ẹ̀. Ìgbà tó rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi, tó ń gbọ́ fúnra rẹ̀, tó pè wọ̀rí ṣó ń jọ yẹn, ṣóyè, torí mo rántí pé ó pè wọ̀rí ṣó màmá jọ yẹn. Now, ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn tó sọ̀rọ̀ sí, kí ló ṣe? Ó kẹwọ́ máa rẹ̀ bọ́ṣọ. Nígbà tó tọwọ́ máa rẹ̀ bọ́ṣọ, ṣe torí kí ẹni àwọn èèyàn sọ̀rọ̀, àwọn blogger sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Ara o.
But àwa máa ṣe update, a máa ṣe update, a máa ṣe update, a máa ṣe ìyẹn ní ọlá, a máa throw shade kíní náà, ọkọ ẹ̀ náà, ìyẹn náà a máa ṣe rọ̀bọ̀ rẹ́pẹ́. Ìgbà tó yá, àwọn blogger wọn á post update wọn. Àìmọye ìgbà míì tèmi máa update wọn tí máa rí, tí máa post ẹ̀ sọ́dọ̀ mi. So kẹfì mọ̀ pé àwọn ló ń fún àwọn blogger lọ́rọ̀ sọ ní aspect yẹn. Kò sẹ́ni tó ń bu, kò sẹ́ni tó gbé tó ń ṣe fídíò, tó tẹ kámẹ́rà, tó bẹ̀rẹ̀ sí tó ń ṣépè fún, tó ń bu, tó ń ṣe gbogbo ẹ̀.
Òun ló ń ṣépè. Ẹ̀rántí pé ó ń ṣépè fọ́ta mi, ẹ̀rántí pé ó ṣépè fọ́ta mi tó lóun ò ní ṣàmọ́dún, tí mo fi sọ pé ọ̀la wípé mo máa jó lọ́la, mo máa post fídíò lọ́la, pé because Akeem sọ wípé òun ò ní ṣàmọ́dún láì kí ń ṣe mi, wípé mo máa ẹ̀rántí ni tó fi ṣépè ńlá fún
Torí pé orí pé ọ̀rọ̀ Stargurl get to, orí pé ọ̀rọ̀ Stargurl ó get to him, ó wá tẹ kámẹ́rà ńjọ́ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń comment nonsense kiri, kí ló dé tẹ́ ẹ̀ lọ sọ fún lórí comment nínú lórí fídíò tó ṣe ń gbà yẹn níbi ọ̀dọ́ tiẹ̀ pé ṣóbìnrin náà ló ń gbé ṣépè báyìí? Téèyàn bá tiẹ̀ tó bá rí pé ó ṣe fídíò fún ẹ tó like, ó lè sọ̀rọ̀ kó má ṣépè fún. Àbí ńgbà tó ń sọ̀rọ̀ títí ẹ̀, ṣebí tó gbé ìtẹ́gbẹ́ ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ dí ara yín síta náà, ó dẹ̀ ṣe analysis títí ẹ̀ bó ṣe fẹ́ ṣe, èbó wá ní ti tèpè ẹ ṣe lọ sọ fún gbà yẹn. So kẹfí mọ gbogbo àwọn nǹkan tí bọ̀bọ̀ yìí tó ti ń ṣe. I said it that this guy is into fracas, like now.
He is Àtẹniọlá sísè alágbo.
Ìyẹn ọkọ gbẹ̀wù dání.
Àtọkọ náà wọ́n jọ ń ṣe ni.
Ìyẹn ọkọ, yeah, ọkọ is into fracas. Ó ti wo fracas yòó. Ṣòye ẹni tó bá wo fracas yòó kò ní lọ báyàwó ẹ̀, kò ní lọ báyàwó ẹ̀ kó máa record ẹ̀, torí pé ó fẹ́ wá score point lórí social media. Tó ti yé, èmi máa ń sọ fún yín, ẹ bá ti ní problem, tẹ bá ti lọ sábà blogger, blogger kọ́ máa fi yín powó, blogger máa fi yín build page ẹ̀. At the end, kò lè sí solution sí. So tẹ bá ti ní problem, ẹ yá mọ bẹ ṣe máa settle ẹ ní kọ̀rọ̀ yàrá yín.
Ẹ jọ, ṣé recording tó gbé wá yẹn, recording tó gbé wá yẹn, ṣé yẹn mí ni pé kí ọmọ ìyáálé ẹ̀ má tà mọ́ ni? Ṣé nǹkan tó ń rò ní èrò kó máa pull ẹ̀ down? Ṣé nǹkan tó ń rò
Ẹ ó rò pé ó fẹ́ bring it down ni. Ẹni mo ti sọ pé ẹni tọ́lọ́run ò bá bring down, kò sẹ́dá tó lè bring it down. Ó ti yé, because ibi tó ṣe lára dé, ó tún sọ sẹ́ pé ó ní ẹ̀yà Ikma, ó ló ti popular jù ú lọ.
Onílara.
Yeah. Onílara ọkùnrin, ó ti mọ irú àwọn ọkùnrin onílara yẹn.
Yellow, onílara.
Wàláì, ọkùnrin tó bá ti jó nílara, kóbìnrin yẹn tètè sá fún pọ̀tì torí tó bá tètè sá.
Ẹ mọ̀ káwọn kan máa ń bínú, ẹ mọ̀ káwọn kan máa ń bínú káwọn réyàn lórí screen pé èèyàn popular gan. Ẹ mọ̀ káwọn kan wọ́n máa ń dùn wọ́n pé wọ́n máa ń dàbẹ́ pé kó já wọn. Àwọn kan wà bẹ́ẹ̀ tẹ́gbẹ́ tó máa ń réyàn lórí screen wọn.
Oníṣẹ́ kò ṣe òun ló jẹ́ kó mọ ẹ̀ ni. Tó bá sọ pé ìwọ ló jẹ́ kó àwọn èèyàn ọmọ ẹni ọlá, ṣé kò ń ṣe ìgbà tọ́rọ̀ yín dórí social media, ta ló mú kò ló tiẹ̀ gan lọ́yọ̀ọ́? Ṣé kò ń ṣe ṣiṣẹ́ alágbo tó fẹ́ ló jẹ́ kí àmọ̀yàn tó ń jẹ́ ẹnjìníà kọrí bí stargate?
Eléyìí kọrí.
Stargate, eléyìí kọrí.
Eléyìí turmeric, eléyìí kóró.
Péjì tó lọ nílé ní ó fi pèrè tó kí náà ń pè Ẹniọlá, ó fi build page ni náà. Ó fẹ́ Ẹniọlá yẹn build page ẹni. So kí wàá ló ń ta ẹ lára tó sọ pé ìyàwó ó ní ìyá yìí máa pé ó ti popular jù ú lọ, kó má rí lára yẹn?
Onílara.
Ẹ ó ti popular, kò kí ló popular? Ṣó bẹ́ẹ̀ ń ṣe dáadáa tẹ́ ń ṣe lórí social media ni? Ṣe bọ́jà tiẹ̀ ló ń tà bọ̀, bó ṣe ń rí pé engagement wà lórí kinní ẹ̀, Ọlọ́run gbà fún yẹn, Ọlọ́run adé máa gbà fún lọ. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti lọ pé fẹ́ máa pa àwọn obìnrin lẹ́kún, tẹ́ ẹ̀ máa ọ́ ti feelings wọn ẹ, Ọlọ́run á máa gbá àwọn obìnrin yẹn, ó máa gbé wọn borí yín. Àwọn obìnrin yẹn máa lọ sókè báyìí yẹn. Ẹ̀yin rẹ̀, ẹ̀yin ọkùnrin yẹn ni o, kò sáwọn tó ṣe dáadáa nu yín o. Tó ti yé, because èmi ò mọ kéèyàn wà ẹ́ àtìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ bá gbé wá sórí social media.
Ah, ní mọ̀.
Saoty Arẹwà fẹ́yàwó, bóyá ẹlẹ́kẹjọ ló wà báyìí. Ọ̀fíìsẹ́ńtì tó ti ṣèkan lára 2 months ago, ẹlẹ́kẹjọ àbẹ́lẹ́keje, kò sẹ́ni body blogger tó drag Saoty Arẹwà because ó ṣe déédéé níwájú àwọn ìyàwó mẹ́fà àbí méje tó kó jọ. Ẹ kò ṣe lọ Saoty Arẹwà gbé ọ̀rọ̀ yẹ kó lọ máa record ìyálé àbí ìyàwó, kó lọ máa record ẹ̀, kó máa gbé fún blogger. Ẹni bá ti gbọ́rọ̀ ara wọn, tẹ́ ti gbọ́rọ̀ ara yín wá, because blogger tẹ́ lọ́rùn, àwọn blogger tẹ́ bá lọ sábà ẹ, àwọn ò gbọ́rọ̀ tí wọ́n wá síta fún yín o. Ẹlòmíì gan, ìkọ́ tó ìgbésí ayé títí ẹ̀, ó sì wọ́ọ̀sì ju tiyín lọ. Tẹ́wàá máa lọ máa sábà àwọn blogger tó gbé tí wọ́n fẹ́ di ara wọn síta wáyé, tẹ́yìn ṣe lọ́n fẹ́ di ara yín síta fún blogger.
Ó sú mi.
Tí blogger bá wá ní kan tó ń pin lọ́wọ́ ara wọn, tó ń sọ̀rọ̀ lé lórí, ẹ wá máa rojọ́ wèrè, ẹ máa rojọ́ wèrè. So a ti sọ wípé ọ̀dẹ̀ ọ̀rọ̀ Farida Kò sẹ́ni tó bá yín àfọ̀rọ̀ Farida, kò sí àfiṣe fracas. Ẹ jọ̀ọ́, ó ti yé. 2026 la wà yìí. 2026, ẹ jẹ́ ká ṣe kí ni, ká lọ wá nǹkan gidi ṣe. Àfi ọ̀rọ̀ Farida àfi ṣe fracas. Farida ó ń ṣiṣẹ́ lọ́wọ́ tó lè fi ṣiṣẹ́ tó ti yé sí. Nǹkan tá a kàn fẹ́ ni pé ẹ bá wa patronize business yẹ, ẹ bá wa patronize business yẹ. Ẹ jọ, so nǹkan tá a fẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, tó bá ti róúnjẹ òòjọ́ ẹ̀ jẹ, tó dẹ̀ tó rówó fi feed àwọn ọmọ tọ́lọ́run bá ṣìírí, ìyẹn ti tó. Ṣe ti get nsìn? So tá a ṣe téèyàn bá lóúnjẹ 3 days, 3 days in a day jẹ, tó tí kò lọ máa tọrọ jẹ, olówó ni now, àbí kò ń ṣe olówó ni?
Olówó ni o.
So nǹkan tá a fi ṣe, kò sẹ́ni tó ń bá anybody jàjà rádaràda kan tó ti yé sìn. And we are not going to that level. A ṣe level gbogbo nonsense yẹn. A kàn fẹ́ ṣe kí ni, a fẹ́ pé ìtawà ìta, and even gbọ̀ngbà tí Stargurl tó gbogbo gbà tọ́rọ̀ wọn yẹn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn, Stargurl ṣe kí ni, ló fi post account number woman yẹn pé ẹ máa bá fowó sí àwọn ọ̀nà tó fi lè support woman yẹn na own way ó ṣe.
Àṣebó ṣe bí sísẹ alágbó bọ́ta ń gbà yẹn, ó ní wọ́n ń fi òun gbowó. Can you imagine? Ó dẹ̀ ti gbàgbé pé òun lọ sí round HQ nígbà tó tí wọ́n tí tọkọ ẹ̀ fẹ́ yàwó, tó lóun ò ní gbà yàwó. Same ọmọ yìí náà, ọkọ ẹ̀ fẹ́ yàwó, lóun ò ní gbà yàwó, ló fall sí depression o, ló fi mú lọ sí round HQ o, tó ń lọ dáwó fún bẹ́ẹ̀ o. Ó dẹ̀ ń complain nípa Mumsy Ikma.
So gbogbo nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe, lady yẹn, òun ló ń tì. Alárekereke obìnrin òun ni ẹni ọlá yẹn tó ti yẹn sìn, òun ló ń tì. So kó dẹ̀ continue, but ẹ bá máa wá máa tira yín, ẹ bá wa yọ Farida, ẹ yọ Farida kúrò. Ìwà àtẹnjìníà, ẹ lọ máa tira yín, ṣó ti yé? Ẹ lọ máa tira yín. So gbogbo nonsense tẹ́ ẹ̀ ń ṣe yẹn pẹ́ ti jẹ́ kó bá 2025 lọ o. Ó ti yé? Ó ti oko tó kò sábẹ̀ drag oko jìgólú ẹ̀, ẹ lọ máa jẹ́. Ṣó yé? Ẹ jẹ́ kó face business ẹ̀, ẹ jẹ́ kó rójú ṣe ìyá àwọn ọmọ ẹ̀. Ìyí tí ẹni ọlá ń tà, àgbo tó ń tà, àgbo kọ́ ni Farida ń tà. Kó má sọ pé torí ẹjọ́ jọ ṣe business kan ní lára yẹn ṣe tó yẹn. Ṣó ti yé? Torí èmi ò mọ bí ẹni tó ń ta àgbo ọ̀tọ̀ ní àwọn tó máa wá patronize ẹ̀ fàgbo. Ní tí ẹnu jẹ òun ni Farida ń ṣe. Tó ti yẹn sìn? So kò jọra wọn. So ìwọ náà tún wà lára àwọn category tó máa gbọkọlọkọ, tó máa fẹ́ sọ ìyálé di kó wá máa tọrọ owó lọ́wọ́ ẹ̀, kó máa rán ìyálé níṣẹ́. Ṣé n tó ń fẹ́ nìyẹn? Ọlọ́run ju ẹ lọ. Tó ti yé? Ọlọ́run ju ẹ lọ. So ìyẹn wọ ẹni ọlá ṣiṣẹ́ alágbò, okó tó fẹ́ dó, lọ gbé kó máa dó. Ṣé kò ti sun ẹ báyìí látijọ́ tó ti ń do ẹ lọ do, kó túbọ̀ máa ṣe kaya mátà ẹ̀ yẹn. Tó ti yé? Kò ṣe owó tó bá ti fẹ́ bá wa ṣe gan sórí kíní tán náà lò fún tán ló fẹ́, ó fẹ́ gbàbẹ̀ lọ́jọ́ yẹn, bá wa lò fún. Tó ti yé? Bá wa lò fún kó lè do kó dó rẹ̀ pa.
Ó dákú sórí òbò onírànù.
Bẹ́ẹ̀ni, so a lè tún ṣe, a lè torí tó ṣẹlẹ̀ sí jọ́ yẹn tán náà gbé lọ sí hospital yẹn, a lè tún lọ, a tún perform ẹ̀ lọ́dọ̀ títí ẹ̀, wọ́n á tún gbé lọ sí hospital ọ̀hún. Tó ti yẹn sìn? Ẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́ ń parí, ẹ̀yin lẹ́ ń ṣe advert ìwé kayamata, ẹ̀yin lẹ́ ń promote kayamata, ẹ̀yin lẹ́ ń promote àdódùn àdódùn. Ẹ máa gbọ́kọ́ lọ́kọ̀, ẹ máa ní ẹ máa ta àdódùn sójú òbò kó tó bá yín sùn, ẹ ti fi rẹ́ dáadáa. Ọ̀tọ̀ ni wọ́n á sọ pé ó ń lo 2-3 hours sára wọn kó tó ọkùnrin yẹn. Ọkùnrin tó bá ti wá wà kú wà yín tó yẹ kójú ẹ̀ rí nìyẹn. Ẹ ti yé? Ọkùnrin tó bá ti ní kinní òun ní gbé jẹ́, Ọlọ́run bá wa fún un lóbìnrin tó máa fún ní pàṣán, tá máa fún ní pàṣán. Ṣé ẹ̀gbọ́n kan tí mẹ́wàá la ka sọ nínú kíní fídíò yẹn? Ó ní pé ọjọ́ party tó lóun sílé yẹn, ó ní ṣèbí ọmọ ọ̀dọ̀ ní ẹnjìníà eléyìí turmeric, ó ní ṣèbí ọmọ ọ̀dọ̀ ló ń ṣe, ó ní ṣèbí wọ́n ló ń pack abọ́ kiri. Èé o, ìyẹn náà lẹ́tìkẹ́ ẹ́. Olóhùn ló ń pack, olóhùn ló ń pack tó pè wọlé nsìn, ó ń sọ ọbẹ̀ yẹn lọ́wọ́. Ó ní ṣe bóun ló ń pack abọ́ kiri nínú party yẹn. Wọ́n gbé trainers sí ẹlẹ́sẹ̀, wọn ra T-shirt sí fún ẹ. Kókó obìnrin ọkùnrin wo ló máa ṣoríire tó máa kó lọ sílé obìnrin nílẹ̀ Yorùbá? Téèyàn bá ti fẹ́ yàwó, ìyàwó ń kó bọ̀ wá bẹ́ẹ̀ ni. Ẹ̀yin Gigolo Association náà lè máa kó ṣàgàbù lábàgì yín tẹ́ ẹ̀ gbé lọ sílé obìnrin. Ìgbà lóbìnrin yẹ́ ìgbà lóbìnrin òní máa control yín tó máa pariwo lé yín lórí ẹ́, because owó wọn yẹn ló rọjú mọ́ yín, owó yẹn. Can you imagine? Kó máa sọ fún ìyàwó, ó ti plan gbogbo kínní, kó máa sọ fún ìyàlẹ́ ẹ̀ pé Ọlọ́run fi vision, Ọlọ́run rí vision, Ọlọ́run fún òun ní vision pé Ọlọ́run á gbé olówó kan dìde fóun lórí social media ẹ tó máa tọ́ ìṣẹ́ wọn. Kí ló ṣe bọ̀bọ́ yẹn tó lè lọ ṣiṣẹ́, tó sọ pé Ọlọ́run máa tọ́ ìṣẹ́ wọn, tó wóbìnrin tó ń wówó kiri lórí social media? Ẹ máa rò pé gbogbo nǹkan wọn máa ṣe, gbogbo ẹni bá ti ń ṣe "I'm a beautiful story, I'm a hard working" kínní, fake ni gbogbo ẹ̀. Ẹni bá ń ṣiṣẹ́ lóòótọ́, ó dìgbà tó máa pariwo ara ẹ̀ síta kó tó mọ̀ pé hard working ni ẹ. Ṣé ti yé? Gbogbo àwọn kinní yẹn, wọ́n mọ bọ́ ṣe fi mú yín, wọ́n máa fi mú yín, wọ́n máa fi mú yín.
Ìgbà tẹ́ bá débẹ̀ tán, lẹ máa rò pé ẹ máa rí millions upon millions gbé jáde nìyẹn. Ìgbà tẹ́ bá débẹ̀ tán, ẹ mọ̀ pé 100,000 gan àti kan tó fún yín gan máa pẹ́. Ó mọ iye àgbo tó ti máa kìkìkì, ó mọ iye wàhálà tó ti máa lọ ṣe, àkọ́kọ́ ságbo, àkọ́kọ́ sí kó tó rí gbogbo owó yẹn, kó tó ṣẹ̀ wá ṣe, kó tó ṣẹ̀ kó sínú ike, kó tó ṣẹ̀ wá réyàn rà. Ó mọ̀ ẹ̀rù pọ̀ easy.
Èló náà Èló náà ń ta àgbo?
Ẹ má lọ wá ṣẹ̀ṣẹ̀.
Owó náà ló wà lọ́wọ́ ẹ̀. Ṣèbí torí ẹ̀ ló ṣe fẹ́ máa jẹ lọ sí ìyẹ̀mọ́ sí
A máa package irọ́, a máa package irọ́, wá gbọ́n ti ṣẹ̀ṣẹ̀ òun beautiful story, òun beautiful story. Beautiful story náà ni. Ṣó ti yé sìn? So jọ ìwà tí kọ ẹnjìníà ẹ ti di tọkọ láya. Fàrídò kò bá yín wà after, kò sọ pé òun fẹ́ pé ó ti gbé fún ẹ kó máa fẹ́. Ṣó ti yé? So ẹ fi lọ́rùn lẹ̀, ẹ mind the business yín, ẹ fi lọ́rùn. Tẹ́ bá ti mind the business yín, ẹ kò sí blogger tá a máa ta sí yín mọ́, kò sí blogger tá ẹ bá ti ń gbé ọ̀rọ̀ sọ fún blogger ẹ tí yẹn tí màá máa jáde, ìyẹn yẹn ẹni eléyìí tó gbọ́ ọkọlọkọ tó sì máa jáde tá máa throw swab. Ṣó ti yé ń sìn? Àwọn táwọn èèyàn blogger, anybody bá rí tó bá fẹ́ sọ̀rọ̀ sí, ó ní right láti sọ̀rọ̀, because ní tó bá wà lórí social media náà ń sọ̀rọ̀ lé lórí. Ṣó ti yé ń sìn? Yeah, so fẹ́yìn tẹ́ ń sọ pé wọ́n ń bully ẹ̀, wọ́n ẹ tún fẹ́ ibi ẹ tún fẹ́ lọ gbáre kéréke sí nìyẹn o.
Ẹ máa gbọ́, wọ́n bully ẹ. Máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nínú ẹ̀wọ̀n tó wá play recording àtẹ̀yàn tó kàn ń.
Àwọn ò bully Farida náà, ìyẹn ò ń ṣe bully, wọ́n embrace ni. Níbi tó ti ń bú Farida, tó ń ṣépè fún, tó ń ṣe àṣẹ kò lè gbé ìdídúró pamọ́, àṣẹ àṣẹ gbogbo mọ́ ṣe ń jà fún ẹni táwọn kan jà fún, àṣẹ òtún ló ń gbèdì fọkùnrin. Kí ló dé tí ò ní gbèdì fọkùnrin?
Wọ́n bully mọ́ sí mi ikma gbọ́ pé àwọn lọ ń dóko wọ́n pé ìyàwó ilé, they are flagging me.
Kí ló dé tí ò ní dó? Bó tún gbé wá fún lọ́la tún do.
Ẹ bá máa press Ẹ bá máa press love and like.
Kò ṣáà ṣọkùnrin nílò lọ́dún.
Kí lẹ flag mi fún?
Ká ní pé ẹnjìnìà Turmeric débẹ̀ ìjọ yẹn, ó bóbìnrin ọkùnrin míì bẹ́ẹ̀ ni, ẹ ẹ̀hẹ́ ìyẹn ló máa sọ pé ó ṣàgbèrè bọ̀. Kò ṣe yẹn, ó gbé wá fún, ó dẹ̀ grab ẹ̀. Kí ló dé? Ó mọ̀ pé time tẹ wà ní Nàìjíríà yẹn, December, ìgbà ọyẹ́ ni. Kò ń ṣe obìnrin ni àbí kò ń ṣomi àtẹ̀jẹ̀ ló ń rán ní nífẹ̀ẹ́ àwọn tó ń kàn dẹ́mọ̀ ẹ̀ tó bá já ọ̀nà wà ní irú category tó máa wà ní irú shoe Farida ẹ̀, ṣé tó máa wá gbé wá fún yín, ṣẹ́ ní grab ẹ̀ ni? Ẹ máa bẹ má máa tanra yín náà. Ẹ ìbọ́kọ̀ ẹ̀ ni kò ṣáà ṣe ara ìta tó ní ọ̀tẹ̀ kì í sọ̀rọ̀ wọ́n ti ẹni
Sọ̀rọ̀ nìyẹn. Mo ní kì í ṣe aráàta ló bá sùn náà tó bá kì í ṣe.
Wàláì, gbogbo kìíní yẹn useless ni, because there is no point in gbogbo kìíní yẹn. Èèyàn ẹ̀gbọ́n tí wàá kọ̀ fọmọ ẹ̀ ní ọlọ́mọ ti bọ̀ wálé. Ọmọ ti bọ̀ wálé ní lóòótọ́. Bàbá yẹn ti lọ láti bí 6 months. Ó dẹ̀ rí pé yẹn lọ kẹ́wọ́ mọ́ pé òun ṣe course ìranù kan tí ó jẹ́ pé gbogbo company at the end of the year náà máa ṣe kinní ló ṣe lọ́rin ṣe course kan níbì kan.
Wọ́n ti gbé gbóná ní Morocco. Gbogbo iléeṣẹ́ ti ń gbóná lálálálálá ní Morocco.
Wàláì, bàbá yẹn wo wàá mọ̀ pé àwọn tó bẹ́ẹ̀ jẹ́ṣẹ́ ẹ̀ pọ̀.
Wọ́n ti da gbogbo
Ọlọ́jà yẹn kò kọ́ ẹ̀sọ́ ọlọ́jà.
Wọ́n ti bá bẹ̀ jẹ́, bá bẹ̀ jẹ́, dábẹ̀ rú rọ̀fù ẹ̀. Wọ́n ti.
Àwọn agbèjì àti ẹ̀jẹ̀jì tó wà àwọn agọ́dì yẹn, agọ́jọ́ kan ló ó fẹ́ jíjó ńjọ́ kan fẹ́ tákìtì ṣubú. Mo níṣẹ́ lórí pé ó fẹ́ tajà yìí náà, ẹ mọ iye àwọn tó ń ta àgbo tí wọ́n ṣọ́ra wọn mọ́lẹ̀, ṣọ́ra àwọn ọmọ kan tó ń pé wọ́n rajà.
Mo fẹ́ jó, kí ló ń jó pẹ̀lú kò dẹ̀ nídìí náà.
Gbogbo kìíní yẹn tó ń ṣe advert kan ló ń ṣe tí ẹ yé. Ó ti mọ àwọn tó wá ẹ̀ lẹ́yìn, ó ti mọ àwọn tí ẹ̀tọ́ jọ ń sọ̀rọ̀, kò yẹ ságẹ̀. Ó ti mọ àwọn tí ẹ̀tọ́ jọjọ́ ń sọ̀rọ̀, so ó ti mọ àwọn yẹn bóyá tó bá ti ń ṣe, bá ti ń ṣe live, tó ti ń post video yẹn, ó ti mọ̀ pé àwọn yẹn máa lọ wò ó. Òun lẹ́sẹ̀ rí kí ni kéèyàn dẹ̀ máa ṣe nǹkan always, kò máa lóun tẹ̀ta àjà, kó dẹ̀ pé ìdí ṣá lóun kọ, ìdí lóun kọ tó dẹ̀ ló ti lọ́kọ.
Ṣé kí n jójú ẹ̀ fún yín? Pàṣípè pàṣípè, mo fẹ́ mọ̀mọ́ ń ṣojú ẹ̀ fáwọn èèyàn ni. Pàṣípè pàṣípè, ọmọlẹ́gbẹ́, mo tiẹ̀ máa jójú ẹ̀ lọ́jọ́ kan fún yín, màá gbé wá gbèsè sí kámẹ́rà.
Àtẹ̀tún lọ wá Indian dance wọn yẹn.
Kí ló dé torí oko àkími lẹ́yìn kọrí náà?
Ọmọ Indian dance yẹn, ó wá lọ bá wọn forí orin àṣẹ inú ìgbèkùn ni mo wà ní time yẹn ní ìtètè mọ̀.
Kí ló dé? Àbọ̀rọ̀ máa ń parẹ́. Kí ló dé? Alámà áyìdì yẹn yí polopolopolopo pàṣípè.
Orin yẹn sáńjẹ, orin yẹn lọ pẹ̀lú ijó yẹn bàjẹ́, ó fọwọ́ kọ lọ́rùn lọ́ba nìyẹn. Ó mọ̀ pé yẹn ga jùlọ nìyẹn máa ó ti lọ wo India film yòó. Ẹni ọlá ti lọ wo India film yòó.
Wọ́n jọ ń jójó India. Mo ní India lọ́jọ́ ọ̀rọ̀ kì í náà máa ń jó.
Ìyẹn torí bàbá yẹn ọ̀gẹ́ ìtìjọ́ yẹn, ó dàbọ̀ ọmọ òkú tó ṣẹ̀mú wa látòkò ẹ. Ìyẹn dẹ̀ já, ó já kutukutu jùlọ. Ìyẹn bá mọ́wọ́ ẹ̀ sókè báyìí ló bá ṣe àyà.
Ẹ wá ní kílẹ̀ ní lọ́sẹ̀ náà, ó wá ń gbọ́n gbogbo ara red dress tó wọ̀, aṣọ red tó wọ̀, gbogbo sequence
yẹn ló ń ṣe báyìí yẹn, mo fẹ́ rẹ́ ni rẹ́ ni
pa. Ẹ wò mí, ẹ wò mí lórí screen, ló bá ń ṣe báyìí, lọ́ni ọlá bá ń ṣe báyìí.
Ṣó yẹ kó tiẹ̀ post? Ṣó yẹ kó post irú fídíò?
Wọ́n jọ ń jó India, wọ́n jọ ń ṣe báyìí. Mo ní kí ló dé?
Ọmọ oroko.
Ó ní ó fi pẹ́pẹ́ ìyálé yẹn ni, ó ní beautiful story ọ̀ràn. Mo bẹ̀ bá mo bá lọ kórìíwo ló máa lọ pẹ̀lú kínní yìí. Mo bá lọ, àṣẹ inú ìgbèkùn ni mo wà ní time yẹn. Akeem tètè mọ̀, Akeem wà nínú ìgbèkùn káyà mátà máa lọ bá wọn forí yẹn sí. Ẹ lọ ṣẹ́rí 2026, Akeem àti Ẹniọlá, ẹ lọ focus ìgbésí ayé yín tó ti yé. Ẹ bá ti focus ìgbésí ayé, kò sí blogger torí tìyín rò. Àìmọye nǹkan tó ń trend lórí ojoojúmọ́ lórí social media tó ti yé ń sìn. So ẹ má rò pé bóyá blogger kan pé ó máa wà particular ọ̀rọ̀ ayé yín. Ẹ as a matter of fact, 2026 lélẹ̀, we move tó yé, we move. Farida ó ti ń ṣe business ẹ̀, ó ti focus on business ẹ̀. And one thing I like about the lady ni pé very calm lady, kò ń ṣalágbájá. Bọ̀bọ̀ yóò kọ̀ mọ̀kan tó kò mọ̀kan tó téèyàn bá ti ń lójú kòkòrò into at the end, wọ́n lọ gbégbèkúgbè, ó ti gẹ̀tẹ̀ so yẹn sìn. So now ẹ̀yin náà ẹ wo gbogbo oṣù tẹ́ fi ṣe gbogbo nǹkan tẹ́ ṣe yẹn, ṣó ever jáde jọkùnrin? Tó bá jẹ́ àwọn obìnrin tó ara máa ń gbóná, tara wọn ta yẹn ni, wọ́n ṣáà ti ìgbéyà update níbí nǹkan, wọ́n ṣáà ti ṣe. Kò ṣáà ṣe pé kò ní péjì tó lè fi ṣe ẹ̀hẹ́n, kò ṣe gbogbo yẹn. Ó wo ó fi ń sílẹ̀ kẹ́ máa ṣe ìranù tẹ́ bá fẹ́ ṣe, because ó mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn kò lọ títí, kò lọ títí ẹ̀hẹ́n. So now ó dẹ̀ ó rí aṣe kí ni àwọn ọmọ ẹ̀ ìgbà míì ẹ̀kọ̀ọ̀kan á kọ́ àwọn ọmọ ẹ̀ sínú ṣọ́ọ̀bù, àjọ ṣeré. Ó dẹ̀ ń tajà ẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ kó ọjà yẹn là ń fẹ́ kó máa ṣe wìtìwìtì, kó àwọn èèyàn máa bá wa patronize ẹ̀, kó lómi lára, kó lómi lára, kó ṣe ṣó ti yé ń sìn. Nǹkan tá à ń fẹ́ fún nìyẹn, because tó bá ti lè máa rówó, tóbìnrin bá ti rówó, kò sí rònú mọ́, kò sí rònú mọ́. Bó ṣe wà yẹn ń sìn, tó bá rówó tó rẹ̀ ṣe ń sẹ́ mọ̀ pé beauty ẹ̀ ó máa wá jáde wá, tó ń rarun gidi fún yẹ, tó bá ra àwọn woman yẹ woman. Ṣé ẹni tó àwọn ọmọ wà lọ́wọ́ ẹ̀, ṣé owó tó bá ní a sọ ní condition tó wà ń sìn, ṣé a sọ pé woman yẹ ló fẹ́ lọ máa fi rà? Kò ní wò pé bóun máa ṣe fi oúnjẹ sílé fáwọn ọmọ.
Sister mi Joyce, ẹ rí pé lẹ́yìn yellow gan, lẹ́yìn kọrí, ẹ rí pé ó sáré gbógbòlà fún Mumsy Ikma tó sáré do Mumsy Ikma nígbà tó yẹ pé fine girl ni, fine girl, kò ń ṣèyàn tó
Ẹ na òun gbọ́ níṣẹ́ yẹn, ó ní pé iṣẹ́ yẹn yàtọ̀, iṣẹ́ ojú ara Farida ó yàtọ̀ sí ti èyí tó tọ́jọ́ ń jíjó India. Òun ló ti lọ sọ́yọ́ tó ti tọ̀yọ́ bọ̀.
Lọ́wọ́ ẹ tí wọ́n béèrè okó lọ́wọ́ ẹ nítorí òun pariwo pé mo dún ẹ mọ́jú, mo dún ẹ mọ́jú ni, mo dún ẹ mọ́jú ni.
Very round guy. Ó wá ní kó bọ̀bọ̀ yẹn káì káì káì.
Mo dún ẹ mọ́jú ni.
Níjẹ ní century tá a wà yìí, àwọn ọmọ 20 years gan gbọ́dọ̀ máa dóra wọn kan tó wà máa sọ síta. Wọ́n á ṣẹnu mẹ́rẹ́bẹ́ ni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ ni. Ẹ kí wọ́n tó péré ní odidi baálé ilé, kó má lè tó lé láàrin àwọn obìnrin méjì.
Joyce, Sister Joyce.
Ó qualify fẹ́ni tó ń fẹ́ yàwó Akeem. Wọ́n máa ń kà wọ́n tó yẹ tó ọkùnrin tó ń kó yàwó jọ, ìwọ ò qualify fún.
Àràrà dóyún òun gapá.
Gbogbo àwọn tó dẹ̀ fẹ́, gbogbo àwọn tó fẹ́, gbogbo wọn náà yọjú lọ. Gbogbo wọn máa jọ dúró, gbogbo wọn náà yọjú lọ.
Wọ́n á fara àwọn àjọ India, àwọn àjọ India, àwọn ń ṣe báyìí, a máa kú bá ń tó ní ìyẹn náà gbọ́ra pé òun ti rọ́kọ, gbọ́ra mo ti rọ́kọ sẹ́ẹ̀, ní mo ti rọ́kọ lẹ́yìn tí ex mi fi mí sílẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta ní mo rọ́kọ.
Inú ẹ̀ dùn bàjẹ́. Ọjọ́ nígbà tó wá fi ẹ́ sílẹ̀ yẹn, mo sọ fún yín pé kayamata tẹ̀ ń ta yẹn fake ni, kò ṣiṣẹ́. Nígbà tí ó wá fi ẹ́ sílẹ̀ yẹn, ó yẹ kó lò kó lọ lò fún single guy ni. Wàláì, ìyẹn ló bá fi pẹ́pẹ́ ẹ̀ sí ẹ tó kọ̀ sílẹ̀ yẹn, àbò ló dẹ̀ kọ̀ sílẹ̀. Oyè ìyẹn ẹni ọlá Ó wá tún wá kúrò from fire to fire.
Ó ń pẹ́pẹ́ ex. Mo ń gbọ́ yín jàre.
Ẹ nígbà tó fi tẹ wà tẹni ẹ tẹ́ fẹ́ra mọ́, ó ṣẹ̀ tó wá lọ fẹ́ ẹni tó ti bí gbogbo ìfun àtinú ẹ̀tàn tó ti bí tán ló ṣẹ̀ wá lọ fẹ́. Ẹ wá lọ fẹ́ single guy, single guy tó single tó ní sí drama. Ẹ sì yé ẹ̀hẹ́n. So wàá fi mọ̀ pé kayamata rádaràdà tẹ̀ ń ta, irú kayamata yẹn, ọkùnrin tó single ló yẹ kó peṣẹ́ wá fún ẹ. Kò yẹ kó jẹ́ pé eléyìí tó jẹ́ pé ó ń wówó tó fẹ́ ná fún, tóbìnrin fẹ́ ná fún, ló wá lọ ń bẹ nínú inbox. Ẹ torí pé misplaced priority ni kayamata yín yẹn tẹ̀ ń kiri, tẹ̀ ẹ kàn ń gbá àwọn èèyàn pẹ̀lú nonsense yẹn ni. Kayamata kà yín ló ń jẹ́ kayamata.
Mi ò mọ̀, kò yé mi.
Ẹ̀yin náà dẹ̀ tún bọ̀ máa jẹ́ kí ṣekúṣe máa kó máa spread kiri, máa lo kayamata fọkùnrin.
A lóun ta infection control, ó tẹ̀ lóun ta àgbo infection control.
Ìgbà tí infection bá wá ti gíràn sára wọn tó ìmí àmà ọ̀dí báyẹn jẹ́ máa dà lára ẹni, because gbogbo nǹkan tó ti yeah, gbogbo àwọn nonsense tó ń insert sí di kiri. Tó bá tẹ̀lé bó ṣe máa pa polówó kinní yẹn, wàá rò pé nǹkan gidi ni. Ọjọ́ kan wà lórí ọjọ́ kan tí mo rí fídíò ẹ̀, ló bá mú kinní kan báyìí, ló ń la sọ́wọ́ ó tó bá ọwọ́ àwọn ìka ẹ̀ tó máa ń dúdú tó tiẹ̀ tí ò funfun rí yẹn, ló mú kinní yẹn, ló kọ́ sọ́wọ́ báyìí, ló kàn án, ló ní pé kán wò ó, ní bẹ́ẹ̀ ṣe máa la nìyẹn. Mi tún morúkọ tó pè yẹn náà, bóyá òun yẹn ló ń já dúdú. Ó ní yẹn òun tó bá ti kọ́ báyìí, ó ṣàn ó ń ṣó àwọn customer, àwọn tó bá àwọn tó àwọn náà believe nínú nonsense yẹn. Ó bá ní pé ẹ máa kọ́ sọ́wọ́ báyìí, ó bá wà là ó. Ẹ̀yin ọkùnrin, ó dẹ̀ lẹ́yìn tó ń ṣe ọdún tó ó dẹ̀ wò, ah, no, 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 no. So ẹ jọ káyà ẹ fire ẹ Farida ò bá yín sínú drama o, ẹ jọ ò bá yín sínú drama, ṣó ti yín sìn? Torí ẹ òun ni òṣè àwọn ní àfẹ́.
Fracas kọ̀ọ̀kan àfẹ́ fracas tó yẹ pé òun náà máa fi ṣe topic ṣe topic. Ṣó ti yé sìn? Àfẹ́. So ẹ jọ, ẹ̀yin bá wá fracas tó fẹ́ ṣe, kó sún síwájú. Ṣó ti yé? Kó sún síwájú. Ẹni bá wọn fẹ́ ṣe fracas, kó lọ fọ̀rọ̀ ayé ti ara ẹ̀, kó lọ máa fi ṣe fracas. Kò ṣe kéèyàn máa fracas, kó máa fracalize, àbí kí lẹ máa ń pè, fracalize ìgbésí ayé òní ìgbésí ayé, nǹkan tó pẹ́ lómi lẹ́kún, nǹkan tó fa sadness sẹ́lómi, nǹkan tó fẹ́ lómi depression, kéèyàn kó wá máa fi sọ pé òfin ló fẹ́, òun lòún fẹ́ wá máa fi ṣe fracas. Àwọn ò ṣe gbogbo yẹn bíbá. Ẹ jọ, ẹ bá fẹ́ wá ṣe fracas, kó sún síwájú, kó lọ máa bára ẹ̀ jà. Ṣó ti yé sìn? So ẹnjìnì alágbo tó bá ti kó fèsì nǹkan tó kíní ẹ̀ kíyẹn náà, kó fèsì nǹkan tó ń tà, kò sí wàhálà. Wọn ò jọ tàn kankan, wọn ò ṣorogún òwò. Ṣóyé? So kò jù bẹ́ẹ̀ lọ. Ó dà, ẹ jẹ́ n fi yín lẹ̀.
Ẹ ṣé ìyá mi.
Tágẹ̀.
Ẹ ṣé ìyá mi. Táwọn náà bá ti lo 15 minutes sí, a máa kúrò lórí bí ká lè lọ ṣe prayer ní church àbí mosque.
Ẹ bá ṣe lọ. Àwa náà gan múra ń sìn.
Ó yẹ yín, ẹ náà lè máa múra church àbí mosque. So a lò bí 15 or 20 minutes sí, so that a lè máa lọ church lọ ṣe happy new year, àbí mosque lọ ṣe happy new year. So thank you. So jẹ́ ká gbọ́ chat sister Alájà Mẹ́wòó Lákàtán ká máa.
Èmi ló ń ṣe update fún. Sáàbùrà ẹ̀. Mo ní ẹ̀, mo tún sọ fún, mo ní ìyá kí wọ́n kó wá bá mi lákùrẹ́ torí ó ń sunkún ni. Gbogbo èrò ọkàn mi ni wípé màá wọ́nà bọ́kàn ẹ̀ tí ẹ̀ ṣe máa balẹ̀ kí n wówó díẹ̀ fún ṣe bó yarí oní kí n má jẹ́ kó dọ́dọ̀ mi, olóòní gbà. Mo dẹ̀ fi yín sílẹ̀ torí ìyàwó ẹ̀ ni, kó má dàbí ẹni wípé ẹ ìyá kí má ló rán mi níṣẹ́, torí mo wá ọ̀rọ̀ ni lójú ìyá kí má nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ pé tọ́ ni gbogbo nǹkan tó sọ, ìwọ idiot engineer Korea àbí kí náà pè é yìí, bíríkìlà tí ò rí ṣe yìí lọ́wọ́ àwọn bíríkìlà alálùbáríkà ṣe náà kọ́lé mọ́lé tán, wọ́n ṣí tóbìnrin ilé tó mọ bó ṣe jẹ́, ilé tó mẹ́ni tó kọ ṣe bí. Ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí mo ní ṣe lóòótọ́ ni, kò ní kò parọ́, ṣe bó ń sunkún ni torí máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó má táṣìírí ẹ̀, kì í ṣe wọ́n ní wọ́n ní ó wá ní mo pè é ní jìgólò. Ṣé torí pé mi ìpè é lórí burúkú akóṣìbérò, mo ṣẹ́nu kù ní, you understand? Mo ṣẹ́nu kù ní. Ó wá gbẹ̀yìn wá pè mí, ó wá ní òun fẹ́ sọ̀rọ̀ lójú ẹ̀ ni èkó fẹ́ lọ́kànbalẹ̀ nínú ilé alágbèrè ni. Mo sọ wípé no, don't play that card, do not play that card with me, pé this is not the time tó máa sọ wípé aṣẹ́wó ni, alágbèrè, pé ṣèbí single mother ló fẹ́. Ó tún sọ oníṣèbí single mother. Mo ló ó fẹ́ ní single mother, ó dẹ̀ dúró tiẹ̀ fún 15 years, ó dẹ̀ ń jíní àní ẹ́ àbó ṣiṣẹ́ lábẹ́ èèyàn tó ń sọ wípé kí wọn náà lọ máa bá wọn supervise ilé yẹn. Ilé mélòó ló ti supervise?
Alájà Mẹ́wòó Lákà máa ṣírí wọn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ chat yìí lọ, ẹ máa gbọ́.
Ilé mélòó ló ti kọ́? Dá mi lóhùn. Mo ní mi ò ní gbà. Ìgbà tí mo dẹ̀ rí yín tẹ lọ sọ́dọ̀ blogger oní 50K, tẹ bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀, mo dẹ̀ pè yín, mo wọ́ọ̀nù yín, mo ní
Nígbà tí mo dẹ̀ rí yín, ìwà Akímilẹ́yìn kọrí àti Sisi Alágbo agbọ́kọ lórí, nígbà tẹ lọ sí ọ̀dọ̀ blogger oní 50K tí mo dẹ̀ warn yín, another blogger náà ń sọ o, tẹ lọ sọ́dọ̀ blogger oní 50K tí mo warn yín, ẹ máa gbọ́ lọ.
Ẹ bá continue láti máa ṣe irú nǹkan, mo lè mi fúnra mi á bọ́ síta, máa gbèjà ya kí má mo lẹ́ẹ̀ lè fìyà jẹ lẹ́dẹ̀ẹ́. Mo ní ẹ̀, mo tún sọ fún, mo ní ìyá kí má kó wá bá mi lákùrẹ́ torí ó ń sunkún ni. Gbogbo èrò ọkàn mi ni wípé màá wọ́nà bọ́kàn tí ẹ̀ ṣe máa balẹ̀ kí n wówó díẹ̀ fún ṣe bó yarí oní kí n má jẹ́ kó dọ́dọ̀ mi, olóòní gbà. Mo dẹ̀ fi yín
Ó ti máa ń ṣe alátakò ẹ̀ tipẹ́, ó ti máa ń ṣe mí ìmọ̀ nǹkan tí Mumsy Ikma ṣe fún, ó ti máa ń tako Mumsy Ikma tipẹ́ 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 tipẹ́. Ṣe ni pé Alájà Mẹ́wòó Láká nípa òun fẹ́ wá owó fún Mumsy Ikma, ipe torí pé Mumsy Ikma kàn ń sunkún ni nígbà tí ó gbọ́ wípé ọkọ òun fẹ́ ìyàwó tí ò sọ fún, tó jẹ́ pé orí social media ló ti bá picture, làwọn ọ̀rẹ́ ti send picture fún wípé ọkọ ẹ̀ mà ti fẹ́ ìyàwó. Wọn ní gẹ́ lady kan Sisi Alágbo tó wá ń sunkún. Mumsy Alájà mi Mẹ́wòó Láká wá fẹ́ ṣe kí wọ́n fẹ́ fún ní owó, ó ní rárá, ó ní wọn ò gbọdọ̀ fún ó, kò gba ti Mumsy Ikma, ó ṣàfẹ́ kó jìyà, kò fẹ́ kí ó kó níláárí. Narcissist ọkùnrin ni. Àwọn ọkùnrin tó jẹ́ pé wọn ò ní fẹ́ kíyàwó wọn ṣoríire, kí wọ́n ṣe kíyàwó wọn ṣáà máa rùn pa, kó má ní bàtà lẹ́sẹ̀, kó má láṣọ lára. Irú àwọn ọkùnrin tí Akeem jẹ́ nìyẹn.
Sílẹ̀ torí ìyàwó ẹ̀ ni, kó má dàbí ẹni wípé ẹ ìyá kí má ló rán mi níṣẹ́, torí mo wá yarí wípé ẹni ọlá ìwọ fúnra ẹ gangan náà láti drag ìyá kí má ń tẹ́ ẹ ṣe fún òdà. Kódà mo sọ fún ẹni ọlá lọ́jọ́ ẹ̀, mo ní ìyàwó fi
Ń tẹ́ ẹ ṣe fún òdáa tẹni kan máa drag ẹ ṣe. Wọ́n ti lọ bá another blogger. Àwọn blogger ń ṣe àwọn blogger side wa o. Àwọn tó wọn ní Alájà Mẹ́wòó Láká sọ pé blogger oní 50K ni wọ́n lọ bá kókó máa bá wọn drag Mumsy Ikma. Wọ́n ti wọ́n kẹ́lẹ́ ṣe àwọn pé Alájà Mẹ́wòó Láká ò lè purọ́. Ṣé yẹ yín? Èèyàn tó gbẹ̀sìn ni wọ́n. So ẹ máa gbọ́ àwọn àṣírí yẹn, máa gbọ́.
3 years tó ń bọ, mo ní gbogbo ṣe fi sílẹ̀ tó wá bẹ. Mo ní tó bá rí ẹ lò mí, mo sọ fẹ́ lọ́la, mo ní ṣe òrùpọ̀ olówó ni? Mo lé mi pẹ̀lú ẹ̀ mọ̀ pé olówó òun patch things up ni. Mo ní tó bá tún rẹ́ lò.
Ẹniọlá ṣòro polówó ni. Èmi àti ẹ mọ̀ wípé o ò lówó, òun patch things up ni. Ó máa ń fẹ́ ṣe bẹ́ẹ̀ ní pé òun lówó lórí media, bẹ́ẹ̀ ní pé òun ní owó gan. Ṣó ti yé yín? Kì í ṣe pé bóyá pé ó ní owó kankan, pé ṣé mo pé o àyímọ́ ló ń ṣe. Òun ni alájà sọ pé òun patch up, àyímọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ kéèyàn máa yí nǹkan mọ́ra wọn. Ẹ máa gbọ́.
Mi à bá lọ.
Mo ní gigolo mi lójú ẹ ni mo ṣe sọ mi sọ lẹ́yìn, torí pé mi ìwà bá yín drag ìyá Ikima, mo kọ̀, mo ní mi ìtú.
Torí pé mi ò bá yín drag ìyá Ikima, wọ́n fẹ́ kí Alájà Mewolaka máa bá wọn drag Mumsy Ikima. Wọ́n ti lọ kákàkiri. Torí ẹ̀ ni mo ṣe ṣe flashback fún yín kẹ́ lè gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀. Ṣó ti yé? Because Alájà Mewolaka bá wọn ṣe kó tó di wípé Akeem eléyìn kọrí, eléyìn turmeric, eléyìn góró yìí dẹ̀ ẹ̀rín wọn rú. Òun ló da Akeem eléyìn góró ló dẹ̀ ẹ̀rín òun àti Alájà Mewolaka rú, nítorí pé ó rí wípé ó máa ń sanwó advert fàlájà Mewolaka. Ó dẹ̀ jẹ́ èèyàn burúkú, jealous guy ni. Kò fẹ́ kó máa fàlájà Mewolaka ní owó influencer tó ń ṣe fún. Ó fẹ́ kí Alájà Mewolaka máa ṣe lọ́fẹ̀ẹ́. Ó dẹ̀ believe pé bí Alájà Mewolaka lè kọ́ sóhun, òun ló ṣe dẹ́rìn wọn rú. Ṣó ti yé yín? Ẹ máa gbọ́.
Nígbà kẹlòmíì drag ẹ, èmi lẹ fẹ́ drag, èmi lẹ fẹ́. Tó bá ní irú èmi ní ìyá tí ìyá ẹ bá jẹ́.
Nígbà tí Alájà Mewolaka ò wá bá wọn drag Mumsy Ikma, wípé wọ́n fi ìyà jẹ lẹ́dàá ẹ̀ ni, wípé ẹ sọ fún wípé ó máa gba ìyàwó, orí social media ló ti gbọ́. Ẹ tún wá lọ ń bá wọn blogger kéékèèké oní 50K pé kí wọ́n wá bá yín máa drag ẹ. Ẹ dẹ̀ fẹ́ kẹ́mi náà bá yín drag ẹ, mi ò drag ẹ, ẹ wá fẹ́ máa drag èmi. Ṣe ti pé flashback ni mo ṣe ń gbọ́ story yẹn? Ẹ máa gbọ́ lọ.
Irú èèyàn bíi tèmi kò ní tẹ̀lé ẹ lọ sí ilé ẹni ọlá alágbo kẹjọ máa ta àgbo. Ó máa ti oró ní ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ọkọ tèmi, ṣé bàtà ẹ ló lè tú ni àbí?
Ó bú ọkọ Alájà Mewolaka. Ṣóyẹ yín? Ọ̀rọ̀ yẹn wájú Alájà Mewolaka pé ọkọ tèmi ló ń bú. Ṣóyẹ yín? Ẹ máa gbọ́rọ̀ yẹn lọ.
Ṣé orí tèmi bá ń ṣe nǹkan, even tí n bá ń ṣe funding, tí n bá ń ṣe donation, ọkọ mi lákọ́kọ́ dáwó, lákọ́kọ́ dáwó tá a fi support mi. You understand? They added values to my life and they are still adding values to my life.
My husband is adding value to my life, not devaluing. But he keeps adding value to my life. He helps me. Tó bá fẹ́ ṣe anything, tó bá fẹ́ ṣe nǹkan ní family house, anywhere ni, ọkọ mi ló máa kọ́kọ́ fowó sílẹ̀, ló máa dáwó. Kì í ṣe pé bóyá èmi ni máa mówó sílẹ̀. Ọkọ ń ṣọkọ lórí tèmi ni. Alájà Mewolaka wa ń sọ bẹ́ẹ̀ fún, torí pé ó ń bú ọkọ Alájà Mewolaka nígbà yẹn. So Akeem, nǹkan tí mo ṣe ń ṣe flashback ni pé Akeem has been, what's it called, guy tipẹ́tipẹ́. Ó ti jẹ́yàn tẹ́ pé na jealous guy tipẹ́tipẹ́. Akeem has been an horrible guy tipẹ́tipẹ́. Kì í ṣe èèyàn tó de èèyàn burúkú, èèyàn kéèyàn ni tó fi lè step on Alájà Mewolaka toes, tí Alájà Mewolaka wá ń ṣerú chat báyìí fún. That is how to know that yẹn pé Akeem ò kì í ṣe ọkùnrin tó dáa. Narcissist ni, àwọn ọkùnrin burúkú, àwọn ọkùnrin ìkà ni Akeem eléyìn kọrí.
Ilé yín, ilé yín, wo, mi ì tí sọ̀rọ̀, mi ì tí sọ̀rọ̀. Update ẹ̀yọ kan tó ṣe ni mo ṣe sọ yẹn.
Inú fẹ́ bí Alájà Mewolaka. Wọ́n ní ilé yín, ilé yín, ilé yín. Ó kọ̀ pause, kò fẹ́ sọ. Ṣó ti yé yín? Torí wọ́n ti bí Alájà Mewolaka nínú. Wọ́n wá sọ pé ilé yín, ó fẹ́ sọ̀rọ̀ yẹn. Alájà Mewolaka fẹ́ sọ̀rọ̀ yẹn, ilé yín, ilé yín, because wọ́n fò wọ́n máa fún yàn lọ́rùn, èèyàn náà sọ̀rọ̀ nígbà tó ń fún wọn lọ́rùn, tó ń ní ẹ̀yẹ wọn, tó ń yẹ̀yẹ́ ọkọ yàn, tó ń yẹ̀yẹ́. Kì í ṣe gbogbo obìnrin tó láìkan yẹ̀yẹ́ ọkọ ẹ̀. Àwọn obìnrin kan wà tó bá yẹ̀yẹ́ ọkọ wọn, like ẹ̀. Irú èmi sìn, tó bá fọkùnrin tí bá like ẹ̀, bú mi, má bú ọkọ mi. Tó bá bú ọkọ mi, ò ní jẹ́ tán. Tó bá ti jẹ́ pé ọkùnrin tó dáa tí mò ń tẹ̀lé, tó bá fẹ́ bú mi lórí social media, bú mi. Ṣe tó bá ti lọ mú ọkọ mi yàn tí mò ń fẹ́, tó lọ mú mọ́, ah, ó máa nasty gan. Àti tó bá jẹ́ pọ́kùnrin tó dáa sí mi, bú mi, má sọ ọ̀rọ̀ ẹ̀. Tó bá ti sọ ọ̀rọ̀ ẹ̀, ó ti ṣẹ̀ mí. So àwọn irú obìnrin bẹ́ẹ̀, Alájà Mewolaka, tó bá ti bú ọkọ ẹ̀, ó ti ṣẹ̀ ẹ̀, lè jọ ṣe mọ́ títí ayé.
Wọ́n bá tún bí ẹ̀dá sọ mí, ìwọ ẹni ọlá, o ò tí ì kọjá àyè Ọlọ́run aláì. Èmi gan rí pé ò tí ì fẹ́ kọjá àyè kò yá àdé mo bẹ́ẹ̀. Tí o bá sórí, mi ò ṣe role model, mi ò dẹ̀, kò sí ọ̀rọ̀ ẹ, kò sí nǹkan kan tó o tẹ̀lé nínú àwọn nǹkan tí mò ń sọ. Ó ṣe role model yàn ni. Àwọn tó yẹ kó o yàn ní role model wà lórí social media, ó mọ̀ wọ́n, àwọn afọkọsíwìn, afọkọyàwèrè bíi tiẹ̀ tán gbẹgbẹkúgbé.
Hey, who slap me? Oh. Ibẹ̀ yẹn ti yé yín. Ẹ máa sọ, ẹ máa gbọ́ lọ, torí wọ́n provoke Alájà Mewolaka, Alájà Mewolaka fi sọ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ẹ máa gbọ́.
Tó ń fẹ́fẹ́ kú fẹ́ tí wọ́n ní sinmi bíi tiẹ̀, tó jáwọ́ náà raṣọ sọ́kọ lọ́rùn, tó ń ra bàtà sọ, àwọn lóò bá lọ yàn rí role model. Èmi ò ní bẹ́ẹ̀ fọwọ́ bo ìgbà. Told you, gbogbo chances mo ti fún ẹ láyè láti change ní ìkókó wà díẹ̀, kì í dẹ̀ ṣe pé òfòrọ̀ lọ mí. Ìgbà tó bá ti mess ara ẹ up, tó bá ti ṣòṣì, làwọn tó rò wípé èmi ní role model, bó ṣe ń fi mí tajà àtàchẹ́ mọ́ mi, tó ṣe ń ṣe àfòmọ́ mọ́ mi, tí àwọn èèyàn mọ̀ wípé my relationship with you is strictly on business. Ó fún mi ní advert, mo dẹ̀ ń gbowó mi pàṣẹpàṣẹ. I don't know anything about you. Ìgbà tó lóo fẹ́ wálé mi gan, délé mi, ìgbà tó lóo fẹ́ rí mi gan, mo ní mi ò.
Akílódé ń bọ̀.
Nínú account mi, you understand? Àwọn yẹn, ìgbà tó bá ti make mess of yourself, làwọn yẹn máa wọ nínú díẹ̀.
Oh, kí ló ṣe kínní náà?
Tó bá sọ̀rọ̀ tó máa sọ fún wọn, ó kì í ṣe ọmọ mi, mi ì mọ̀ ẹ́. Mo ti ní kó yé pè mí ní role model mọ́, ìwọ làfòmọ́ tó fò mọ́ mi.
Ṣé ń gbọ́? Sisi Alágbo dẹ̀ níwà kan tó bá fò mọ́ ẹ báyìí, ìgbà tó rí wípé Alájà Mẹ́wòláká wípé ńgbà tó ń ṣe flexer fóun pé òun ń tà gan, ńgbà tó fò mọ́ Alájà Mẹ́wòláká báyìí, tó fò mọ́ Alájà Mẹ́wòláká, kò fò Alájà Mẹ́wòláká lẹ̀. Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ló máa pè wọ́n, láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ló máa pè wọ́n, láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ló máa fẹ́ máa pè wọ́n. Ó gbọ́n bẹ́ẹ̀ ṣe rí yẹn, òun ló fi kó gbogbo followers Alájà Mẹ́wòláká tó kó lọ sórí platform ẹ̀. Ọ̀dọ̀ Alájà Mẹ́wòláká ló ti kó gbogbo àwọn followers Alájà Mẹ́wòláká. Followers Alájà Mẹ́wòláká ló wà lórí platform ẹ̀. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ilé gíláàsì ló mọ̀ wá.
Jẹ́ kí n lo speaker ilé.
Pátápátá ọlọ́kọ̀ mẹ́ta aṣẹ́wó orí social media lẹ́tí máa rí. Mi ò ní ọ̀rẹ́ orí Facebook, mi ò close mọ́ èèyàn.
Ṣé ń gbọ́?
Ẹ mélòó mélòó nínú yín? Ìyá ni wúrà tó dẹ̀ ń sunkún kiri tó ní ẹ mo sọ báyìí, mo sọ báyìí.
Ṣé ń gbọ́?
Èmi tí mo ní tí mo wà ní lọ́jọ́ yẹn tí mo ní ẹni ọlá, mo mọ̀ wípé
Ń bọ̀. Ok, má fẹ́lẹ̀. Ok, mo bẹ́ẹ̀ mo lè lo ilé. Ǹjẹ́ má bínú. Ń bọ̀. This was not okay, this bus ni. Ǹjẹ́ this bus ni má lọ. Ẹ má bínú, mo fẹ́ connect Bluetooth ni. Ah, ẹ lè ti connect. Ok. Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa.
Èmi ní role model, bó ṣe ń fi mí tajà, tó ṣe ń ṣe ataché mọ́ mi, tó ṣe ń ṣe àfòmọ́ mọ́ mi, tí àwọn èèyàn mọ̀ wípé my relationship with you is strictly on business. Ó fún mi ní advert, mo dẹ̀ ń gbowó mi pàṣẹpàṣẹ. I don't know anything about you. Ìgbà tó ló fẹ́ wálé mi gan, tó ń ṣe mi ìjọ kó délé mi, ìgbà tó ló fẹ́ rí mi gan.
Ó ìyẹn Sisi Alágbo lòun fẹ́ tójú bọlé Alájà Mẹ́wòláká, fẹ́ wálé wọn lọ. Alájà Mẹ́wòláká láwọn ò fẹ́ kó wálé àwọn, ó fẹ́ tójú bọlé wọn lọ, wọn láwọn ò fẹ́.
Mo ní mi ò lè rí mi. I don't want to have anything to do with you. Owó gan tó bá san, ẹni owó tó bá máa san, ìwọ àti admin mi lẹ́jọ́ máa dínàdúrà kó tó di wípé o san sínú account mi.
Ṣé ti gbọ́?
You understand? Àwọn yẹn, ìgbà tó bá ti make mess of yourself, làwọn yẹn máa wọ nínú DM yẹn náà fẹ́ fẹjọ́ bí ìyá kí máa ṣe wọ nínú DM wọn tó lóun fẹ́ fẹjọ́ díẹ̀ ọmọ mi sùn mí. Nígbà tó bá sọ̀rọ̀ tó máa sọ fún wọn, wọn ò kì í ṣe ọmọ mi, mi ì mọ̀ ẹ́. Mo ti ní kó yé pè mí ní role model mọ́, ìwọ làfòmọ́ tó fò mọ́ mi.
Mo ti ní kó yé pè mí ní role model mọ́. Sisi Alágbo, wọ́n làfò mọ́tò ń fò mọ́ mi. Mi kì í ṣe role model ẹ. Mo sì máa wá bá mi gbà yẹn tó wá fẹjọ́ ẹ̀sùn mi wípé o gbọ́kọ òun. Àwọn dẹ̀ ti ní kó má pọ̀ wọn ní role model, àwọn ò mọ̀ ẹ́ rí. Yé ṣáfà fò mọ́mọ́ mi. Ṣó ti yé yín? Ṣé àwọn kútúrú àfòmọ́ tó ṣe náà ló fi kó gbogbo follower Alájà Mẹ́wòláká ló fi ń tajà ńgbà yẹn? Ṣó yé yín?
Mo tún sọ, ẹ jẹ́ sọ rẹ̀, ẹ jẹ́ sọ rẹ̀, ilé gíláàsì ló máa wà. Gbogbo ohun tá ẹ lè sọ nípa mi pátápátá, ọlọ́kọ mẹ́ta, aṣẹ́wó, orí social media lẹ ti máa rí. Mi ò ní ọ̀rẹ́ orí Facebook, mi ò close mọ́ èèyàn. Mo máa ẹ mélòó mélòó nínú yín? Ìyá ni wúrà tó dẹ̀ ń sunkún kiri tó ní ẹ mo sọ báyìí, mo sọ báyìí. Èmi tí mo ní tí mo wọ̀ ní ẹlọ́jọ́ yẹn tí mo ní ẹni ọlá, mo mọ̀ wípé tí ìyá ni wúrà bá súnmọ́ ẹ, tó bá rí àṣírí ẹ, tí á bàjẹ́. Nǹkan tí mo pè é lọ́jọ́ yẹn pé ìwọ tí kọ̀kọ̀rọ̀ ẹ ò ṣe é rí ló lọ́yàn rẹ orí Facebook.
Ìwọ tí kọ̀kọ̀ rẹ̀ ò ṣe é rí, àti pé Sisi Alágbo láṣìírí rẹpẹtẹ gan. Ó ti yẹ yín, ó máa ń flirt around, gbogbo ọkùnrin ló máa ń tẹ̀lé. Ẹni ọkùnrin tó bá ti ràgbó lọ́wọ́, ó máa bá wọn sùn. Ẹni ọkùnrin tó bá ti purchase àgbo lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa bá wọn sùn ni. Ó máa ń jalè onílérú ni. Eléyìí kọ́ ni first ilé tó máa dàrú. Ó ti tẹ̀lé àwọn ọkùnrin náà rí. Tí wọ́n fẹ́ gbéṣẹ́ yẹn wá, máa gbé wá. Mo ti láwọn kan náà tó ti pè mí, tó ti sọ fún mi wípé Àṣìṣe Alágbo ó dalé àwọn rú o, kó tó di pé ó tẹ̀lé Akíìmù yìí, wípé ó ti wá fẹ́ ọkọ àwọn o, pé ọkọ àwọn lọ ràgbo lọ́wọ́ ẹ̀ ní o, wípé bó ṣe bẹ̀rẹ̀ sí ní date wọn ni o. Èèyàn méjì ló ti pè mí wípé Sisi Alágbo pé díẹ̀ ló kù pé kò bá dalé àwọn rú, kó tó wá di pé nígbà táwọn yẹn ò gbà fún kó gba ọkọ wọn ló fi wá rí Akíìmù eléyìn coriander, eléyìn yellow yìí ló fi wá rí gbà. Àwọn méjì ló pè mí pé Sisi Alágbo ta àgbo fọ́kọ àwọn, wípé ó bẹ̀rẹ̀ sí ní date wọn ni, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ wọn. Ìkan tiẹ̀ wà láyé Amẹ́ríkà, ìkan wà lamẹ́ríkà tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọkọ ẹni yẹn, tó jẹ́ pé ọkọ yẹn ló máa ra ticket wá bá, kó tó di pé Ọlọ́run wá da àárín wọn rú, tọ́lọ́run fi bá yẹn gba ọkọ ẹ̀ padà lọ́wọ́ ẹ̀. So ó ti tẹ̀lé oríṣiríṣi èèyàn tó máa bá ti ràgbó lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa lọ fẹ́ wọn, á lóun fẹ́ fẹ́ wọn. Wọ́n bá ti ràgbó lọ́wọ́ ẹ̀ báyìí, á lóun fẹ́ fẹ́ wọn. Ní àwọn ọkọ ọlọ́kọ ni o. Ẹlòmíì á lóun bá nǹkan lọ, á lóun máa fẹ́ wọn ni, àwọn máa befriend wọn, á bẹ̀rẹ̀ sí ní ju message síra wọn, á ṣe ó ṣàwọn ọkọ ni. Ó ti da àmọye ilé mi ìrù tán ti pè mí, ilé méjì, èèyàn méjì ló pè mí. Èèyàn kan wà lamẹ́ríkà, èèyàn kan wà Nàìjíríà. Wọ́n pè mí lọ́rọ̀ Sisi Alágbo wípé Ọlọ́run ló yọ àwọn, Ọlọ́run ló bá wọn tì í dànù, wípé ọ̀dọ̀ ọmọ sí ipa lọ́lọ́run bá wọn tì í lọ, ọ̀dọ̀ ọmọ sí ipa lọ́lọ́run tì í lọ, wípé ó ti dalé àwọn orúbá díẹ̀ ló kù tó fẹ́ gba ọkọ àwọn, wípé gbogbo most àwọn ẹni ọkùnrin tó bá ti ń dàgbò lọ́wọ́ ẹ̀ báyìí, wípé ó máa lóun fẹ́ bá wọn sùn ni. So ẹ̀yin èèyàn wà very careful, ẹ ṣọ́ra yín.
Ẹ̀bà tọkọ yín bá ti ń sọ wípé Sisi Alágbo, jákàrà gbó lọ́wọ́ ẹ̀, jákàrà, ẹ wà very careful. Kẹ tó mọ̀, ó máa bẹ̀rẹ̀ sí ní bọ́kọ yín sùn ni. Ẹ gbàgbé pọ̀ sí lẹ́yìn tó ń fẹ́, ó máa sọ fún pé òun fẹ́ lọ ṣe conference àbí nǹkan kan níbì kan, òun fẹ́ lọ ṣe course àbí nǹkan kan níbì kan ni, tó máa lọ máa bọ́ ọkọ lọ́kọ sùn ni. So kìíní yẹn ti wà lára ẹ̀, kó máa dalé onílé, kó máa bọ́kọ lọ́kọ sùn káàkiri. So tó bá ti rí pé ọkọ ẹ ti ń sọ pé Sisi Alágbo, Sisi Alágbo, tó ń wo platform ẹ̀ jù, you are very careful, kó máa ṣọ́ ọkọ ẹ. Ó máa ń befriend wọn, kó máa dípa lọ máa bá ọkọ ẹ sùn, tó máa lọ gbà lọ́wọ́ ẹ. Òun ò kí ẹ kò bá bó ṣe ní òun fẹ́ Akeem eléyìn iye yellow yìí, kò bá ọkùnrin, kò bá ọkùnrin márùn-ún ò bá wà síwájú ẹ, á tún lóun fẹ́ fẹ́ wọn ni. Kò ní tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ ṣe rí, kò ní tẹ́ lọ́rùn.
Gbogbo ohun tó ń bò, àṣírí ẹ̀ máa tú. Ó jẹ́ ṣọ́rẹ́ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo ń gba ibi iṣẹ́ mi lọ. Ọkọ mi ò dẹ̀ ní jókòó tí mi kó máa bá mi ta gàrí. Àbúrò ọkọ mi lórí social media, ìwà àtọkọ ẹni kẹ́ ẹ lọ ra keg Mrs Sisi Alágbo, àbí ṣé Mrs Sisi Alágbo ni? Ṣọ̀rẹ́, ok.
Ṣọ́rẹ́, ṣọ́rẹ́, ìtumọ̀ ẹni ṣọ́rẹ́, mo mà ṣírí ẹ. Ṣọ́rẹ́, Sisi Alágbo, ṣọ́rẹ́, mo mà ṣírí ẹ. Èmi kọ́ ló yẹ kẹ́ máa kọ́kọ́ ẹ máa bú. Ṣé ní nǹkan tó fa chat Alájà Mẹ́wòó Lákàyè, kí n sọ fún yín ká tó máa lọ, tó bá ti ṣe bíi 4 minutes sínsìn, á máa lọ. Nǹkan tó fa chat Alájà Mẹ́wòó Lákàyè ni pé Akeem eléyìn yellow yìí, eléyìn kọrí yìí, ó ń bú Alájà Mẹ́wòó Láká nítorí pé kò fẹ́ rí Alájà Mẹ́wòó Láká àti ẹni Sisi Alágbo pọ̀ mọ́ nígbà tó ti ń fẹ́, tó dẹ̀ lọ ṣèyàwó fún Sisi Alágbo. Láàrin oṣù 2 tó mọ̀ ló ṣèyàwó fún. Nígbà tó rí Sisi Alágbo ní China, tó lọ ṣe shopping ní tó lọ ṣe mímọ́, tó lọ ṣe, lọ ra nǹkan China nípa àwọn àgbo ẹ̀ náà ló lọ rà ní China gbà ẹ̀, ló lọ charter ìjọ tó máa fi máa mix àgbo fáwọn èèyàn, ló sáré lọ inbox ẹ̀. Ìyẹn dẹ̀kẹ̀rẹ́ kò mọ náà sọ béèyàn 20 inbox ẹ̀, yes ló máa dáhùn. Kò fi ń ṣẹ̀ṣẹ̀, kò kọ̀ mọ́ ń sọ ni. Nígbà tí Akeem eléyìí yellow wá inbox ẹ̀ ní China, bó ṣe gbà fún nìyẹn. Nígbà tó máa dé báyìí, láàrin oṣù 2 tán fi court báyìí, wọ́n ṣe lọ ṣèyàwó tán, lọ ń dọ̀bálẹ̀ nìyẹn pé òun fẹ́ fẹ́ yàwó, òun fẹ́ fẹ́ yàwó, òun fẹ́ fẹ́ yàwó. Ó tán, bọ́n ṣe dọkọ àtìyàwó nìyẹn. In fact, relationship wọn ò tí ì pé 6 months, yeah, tí gbogbo wàhálà yìí fi ń ṣẹlẹ̀, tó gbogbo ẹ̀ ń dàrú, kò relationship yẹn ò tí ì pé 6 months, kò ì pé 6 months, kò pé 6 months tó fi ń tẹ́ pé gbogbo wọ́nranwọ̀nran yìí tó sì ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, kò tí ì pé 6 months ló dẹ̀ dé, ló dẹ̀ lóun ò fẹ́ rí ìyàlé òun, òun fẹ́ máa dà ẹ́ láàmú, ó fẹ́ máa ṣe wọṣọ, káwọn àtàkìmù jọ máa wọṣọ, káwọn máa gbé sórí social media, káwọn máa fi nílé ní Mumsy Ikma lára, lẹ́ni tí ò gbọ́ pé òun fẹ́ òun níyàwó tó jẹ́ pé social media ló ti rí, làwọn fi wá rí, làwọn fi wá ní no, ànígbà pé kán bully Mumsy Ikma. Kí n dẹ̀ tó máa lọ, gbogbo nǹkan tí wọ́n sọ nípa Mumsy Ikma, ẹ jọ̀ọ́, ẹ disregard ẹ̀. Ẹ bá mi máa bá Mumsy Ikma rajà. Mumsy Ikma, èèyàn tó neat ni. Ẹ order ọjà lọ, plantain chips, ẹ order ẹ lọ, cocoyam chips, ẹ order ẹ lọ, groundnut, ẹ order ẹ lọ. Ẹ jẹ́ kọ́dà yẹn máa lọ, ẹ jẹ́ kọ́dà yẹn máa lọ, ẹ jẹ́ kó máa lọ, kí Mumsy Ikma kó go places, kó wá kó Akeem kó kójú wá tì í pé ah, bàdẹ̀ tí máa ṣe báyìí, ah, ká ní mo mọ̀ ni. Ẹ máa jẹ́ kí order yẹn kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Mo fọlọ́run bẹ̀ yín, nǹkan tẹ́ lè ṣe fún mi tó lè make me happy nìyẹn. Kẹ máa ọjà ẹ, kẹ máa bá mi kó máa tajà, kó máa tajà, kó àwọn èèyàn kẹjà yẹn pọ̀, kó order yẹn pọ̀ débi pé kó yìnbọn fẹ́ lè máa gbé pé níbo lòun ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí kọjá yẹn kó máa lọ, kó máa lọ bẹ́ẹ̀, kó lóun lè fi dojú ti àwọn ọ̀tá, nítorí pé Akeem eléyìí yellow yìí, ọ̀tá ló jẹ́. Tí èèyàn bá jẹ́ ọ̀tá ni ọkọ èèyàn fún 15 years gbé recorder, ó dẹ̀ ń record èèyàn, ó dẹ̀ ń sọ pé ṣèbí mo dó ẹ lánàá mọ́jú ni, ṣèbí mo dó ẹ mọ́jú ni, ṣé ọ̀rọ̀ nìyẹn? Ó dẹ̀ record, ó dẹ̀ record ilé onílé, ó dẹ̀ gbé wá fún blogger, ó dẹ̀ sọ wípé ilé ìyálé òun ni, toilet ìyálé òun ni, kọ́ wo bó ṣe dọ̀tí. Àti 15 years tó ti ń fẹ́ Mumsy Ikma, wò mọ̀ pé onídọ̀tí ni. Àti 15 years tó ti ń fẹ́, wò mọ̀ pé olóòórùn ni. Nígbà tó wá fẹ́ Sisi Alágbo ló ẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé onídọ̀tí olóòórùn ni Mumsy Ikma, pé o ò lè fẹ́. Onídọ̀tí olóòórùn ni, o ò lè fẹ́ fún 15. Ó dẹ̀ wà pẹ̀lú olóòórùn yẹn, agbépò yẹn, agbépọ̀ ọtí sórí, ó dẹ̀ fẹ́ fún a toilet má flush, ó dẹ̀ fẹ́ fún 15 years. Lẹ́yìn 15 years ló wá rí wípé olóòórùn ni, onídọ̀tí ni, ló ẹ̀ṣẹ̀ wá rí wípé o ti réyàn tí ó dọ̀tí. Wò ó, orí social media náà láti máa bẹ́ẹ̀ dà. Ó kọ̀ dùn mí pé Sisi Alágbo ò ní lè wá sọ nǹkan tójú ẹ̀ máa rí ni, kò ní lè wá sọ, ló ń dùn mí, nítorí wípé it's too early tí gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀ yìí, torí tó sì máa fojú ẹ̀ rí, nítorí pé ìwọ tó jọ́kùnrin tó ń record ìyálé ẹ̀, pàṣẹ tó fi nà ìyálé ń bọ̀ lórí ìyàwó, gẹ́gẹ́ bí màmá Mumsy Esabod ṣe sọ, wọ́n sọ ẹ gbọ́ àná lánàá ni Mumsy Esabod sì ṣe chat. Ń bọ̀, ẹ jẹ́ n play fún yín ká máa lọ, torí mi fẹ́ ká dúró pẹ́, ká máa lọ. Ẹ wò, ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí Mumsy Esabod sọ bí àánú ọ̀dọ̀ mi ní ẹ̀kún ti play.
Ǹjẹ́ má gbàgbé bá wa press lórí love and like, bá wa share chat tẹ́ bá wò bí aláàárọ̀ ọ̀la ni àbẹ̀wò tẹ́ bá dé láti church ni. Ẹ bá wa share, kẹ́ bá wa press lórí love and no chat mi ni mo fẹ́ lọ play.
Ẹ wá gbọ́ bí Ẹniọlá Sisi Alágbo ṣe ń sanwó fáwọn bloggers kákàkiri láti lè ní wípé kí ìyáálé ẹ̀ Mumsy Ikma kó lè bá gba ojú bí lójú gbogbo ènìyàn. Ẹ wá gbọ́, ó mà wá ga o.
Kú nìyẹn.
Mummy Esther Bod, Mumsy.
Ọ̀pá tó ẹgbà tó dẹ̀ fi nà yálé mi. Ó ń bẹ lájà fún ìyàwó. Wọ́n máa sanwó fún speaker kiri ní tiẹ̀. Mélòó lè rẹ̀?
Ṣe ti gbọ́ wípé ó ń sanwó fún speaker kákàkiri ìyẹn Sisi Alágbo.
Kì í ṣe wípé nítorí pé afẹ́yàwó àbí àfẹ́yàwó. Nígbà tẹ̀ ṣe marriage yẹn, kò yẹ kó gbé sórí Facebook direct. Torí kẹ́yìn òkú kọ̀rọ̀ létí ṣe everything, kò mọ̀ kó ní girlfriend. Ó máa shock gẹ̀ yẹn náà.
Abiyamọ.
Tí ó wá ṣe damage control wa ló ń bá polówó ọjà. Àwọn ta ló ń tàn? Àwọn kékèké orí social media tó wọn lẹ́sìpẹ̀rẹ̀, èmi náà ti lẹ́sìpẹ̀rẹ̀ dáadáa. Ibi tí ọkọ máa nà tán nínú ilé bí ẹni máa kú. Táàjọ lọ party, táàdé party báyìí tí ó gbé báàgì mi sórí ẹsẹ̀. Tó máa sọ pé àwọn ọkọ yín máa fẹ́ràn yín gan. Táàjọ dá àwọn ọ̀rẹ́.
Ṣé mo ti sọ kíní yẹn fún yín rí nípa narcissist? Ẹ máa gbọ́.
Pàtó ti nà mí tán. A ní tó bá dí pé wọ́n ń taṣọ, a ní owó tí ò lè fún mi nílé, á ló fẹ́ raṣọ fún mi. Ṣé ẹ̀ mọ̀ orú ọkọ̀ àwọn ọkùnrin yẹn ni? Damage control. Ẹ̀ mọ̀ orú àwọn ọkùnrin yẹn ni. They are
Ṣé mo ti sọ̀rọ̀ narcissist fún yín rí, tí mo ní narcissist máa nà yín tán nínú ilé? Ẹ̀yin tó máa ń follow chat, mo sọ ní 3 days ago, narcissist máa nà yín tán nínú ilé. Tó bá nà yín tán, tẹ́ bá dé party, á dẹ̀ lọ, á dẹ̀ jókòó, á dẹ̀ lọ máa gbóúnjẹ fún yín láàrin èrò, á gbé síwájú yín, á mú drink, á gbé síwájú yín, á máa ní ìyàwó mi, ìyàwó mi, á gba báàgì lọ́wọ́ èèyàn, á dẹ̀ gbé kápá. Irọ́ ni o. Nǹkan tó ń try láti narrate fáwọn èèyàn káwọn èèyàn rí, ṣó ti yẹ yín, tó ń try láti ní káwọn èèyàn máa rí, kọ́ máa rí òun àti bẹ́ẹ̀ ni pé èèyàn tó da lòun. Ó ti nà ṣe léṣe ní gbogbo ara ẹ̀ ti bó, gbogbo ara ẹ̀ ti bó nínú ilé, ó ti nà ọ́ ṣe léṣe. Wọ́n á dẹ̀ dé party, á dẹ̀ gbé báàgì, á dẹ̀ tún gbé sẹ́ṣẹ̀. Bóun ni màmá ń sọ yìí pé ọkọ na àwọn yẹn, mummy yẹn sábọ̀d, wọ́n fi ṣe example pé ọkọ na àwọn dáadáa nínú ilé, àwọn dẹ̀ jọ lọ party lọ́jọ́ yẹn, ó dẹ̀ gbé báàgì àwọn, ó gbé sẹ́sẹ̀. Nígbà tí ọkọ ti nàyàn nínú ilé, tó wá gbé báàgì yàn sẹ́sẹ̀, tó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀dẹ̀ lòun, bẹ́ẹ̀ ni pé àwọn gan ti àwọn ti lórí ẹ̀. Àwọn èèyàn máa ní máa yẹn máa nice o, ah, máa yẹn máa dá o, ah, ó máa lọ́kọ tó dáa, bọ̀bọ́ yẹn máa gbé báàgì ẹ̀sẹ̀sẹ̀ máa ní. Ah, how I wish, Ọlọ́run, I wish. Ah, ó máa wish nǹkan burúkú. Wọ́n ní ibi tó bá ní lọ́kọ̀ àwọn láyé ìgbà yẹn pé ẹni tó ń nu àwọn nínú ilé, tó ń fi kòbókò nu àwọn, tó ń dà wọ́n láàmú yẹn, mummy Esabod yí pé tó kò ní ra nǹkan kan fáwọn, máa fìyà jà wọn, kò ní fún wọn lówó oúnjẹ, kò ní fáwọn ọmọ lówó ní nǹkan kan nínú ilé. Tọ́ bá wá ti táwọn tí àwọn bá wá wà ń ta, bí wọ́n ń ṣe fàájì níbì kan, bí èèyàn kan wá gbàṣọ wá, bí aṣọ léèsì àbí nǹkan kan wá, á dẹ̀ máa sọ wípé jẹ́ kí mo máa rà fún ìyàwó mi, ẹ má worry. Ṣé colour blue yẹn àbí yellow? Ah, yellow, ah, blue yẹn dẹ̀ fine. Ah, yellow yẹn náà ńkọ́? Ẹ jẹ́ kí n mú, mo fẹ́ rà fún ìyàwó mi. Ẹ ṣe mọ̀ wípé ẹ̀yin àwọn tó wà bí a máa wọ̀ pé ah, ó dẹ̀ ń tọ́jú woman yẹn, ah, ó ń tọ́jú woman yẹn. Wọn ò ní mọ̀ pé ó ti fẹ́ náà, wọ́n ti fẹ́ pa wọ́n sínú ilé, pé irọ́ ló ń pa, eye service ló ń pè, irọ́ ni. Ó fẹ́ káwọn èèyàn olóhùn bí pé he's a nice man, man yẹn da. Tẹ́tà ló máa lọ rojọ́ níbi tó ti ní tó ti ń sọ pé lace yellow yẹn, lace blue yẹn fine, mo fẹ́ rà fún ìyàwó mi. Tó bá wà lọ rojọ́ ń bẹ̀, wọ́n ní sọ pé ah, obìnrin yẹn èèyàn burúkú ni o, ìṣojú mi báyìí lọkọ ẹ̀ ti ń ná lace fún, tó ń fẹ́ ra lace fún. Aláwọn ọba àwọn láwọn obìnrin kan ò dáa. Nǹkan tó fẹ́ kó kọ́ máa sọ ń pa ènìyàn, bí wọ́n ṣe rí nìyẹn, báwọn ọkùnrin yẹn ṣe rí nìyẹn. Ká máa lọ akọ̀gbọ̀n díẹ̀, ká máa lọ. Mo sọ fún
Kéde ní pé kí ìyá yìí kí máa ń kó move on, kò lè move on báyẹn. Move on báwo? Tó pé kò lè move on ló ṣe ṣì ń gbó bọ̀bọ̀ yẹn. Kò lè move on báyẹn, brain ẹ̀ ò tí ì settle.
Kò easy.
Yóò padà, yóò padà ló ṣe ń wò.
Ẹ bá wa click lórí love and like, ẹ bá wa share, ẹ bá wa click lórí love and Ẹ máa gbọ́.
Andu wa gbàbọ̀. Nítorí àwọn ní kálukú ló lè ṣe lórí social media.
Àwọn màmá ti lẹ́sìrẹ́ǹsì rí, wọ́n ti gbélé ọkọ rí.
Ọmọ tí mo kàn wí pé
Èèyàn tí ò bá gbé pẹ̀lú ọkùnrin rí kò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, kò lè understanding. Èèyàn tó bá ti bọ́kùnrin gbélé rí, tó ti bọ́kọ gbélé rí ló máa yé. Ẹni tí ò bá bọ́kùnrin gbélé rí kò lè yé gbogbo tó ń sọ yìí, ò lè yé. Bẹ́ẹ̀ tó bá ti bá ọkùnrin narcissist gbélé rí ní gbogbo nǹkan tó ń sọ yìí máa yé wípé wọn lọ burú jù nílé ayé yìí, wọ́n burú ju ikú lọ, kọ́ lọ́ má jàrógun kú. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, ìkà ẹ̀dá ni wọ́n, ẹni bí ni wọ́n. Ẹni tó bá ti gbélé ọkọ rí ló understand, tó ti bọ́kùnrin gbénu lérí tó ń jẹ́. Kì í ṣe pé kò bọ́kùnrin gbélé 2 months o, kì í ṣe pé kò bọ́kùnrin gbélé 5 months o là ń sọ o. Tẹjọ gbé for years, tẹjọ gbé for years, òun ló máa understand. Pé tó bá ń sọ pé narcissist, o ò lè understand ẹ̀ bóyá ọkàn bọ́kùnrin gbé oṣù 1 àbóṣù 2, oṣù 3, òun yẹn kọ́ ẹ̀jọ̀ o lọ́kọ ní òun ṣọkọ. Years, years, years tẹjọjọ máa ríra yín lójoojúmọ́ báyìí, òun làwọn ló ń lẹ́ experience nǹkan tá à ń sọ yìí ló lè Ṣé ti gbọ́?
Ẹni tó bá ti lọ́kọ rí, tóun àtọkùnrin bá ti jọ gbé rí, Whether you marry or no marry,
Ló lè define ẹ̀. Iye yín, ẹni tó bá ti lọ́kọ rí ló máa
tí separation bá wà, ó máa feel get first wife yẹn.
Mo bí mo ṣe fẹ́ gbé kúrò bá.
Gbẹ̀bọ́ yẹn ló ń try. Irú try wo ni? The damage is done. The damage is done.
Kẹ gbọ́.
Wọn tó wá ṣe marriage nìkan, gbogbo alámọye oṣù kan fi ṣe fọ́rífọ́rí. Ah, ah.
Ṣe ti rí pé ṣe ti rí pé Mumsy Esabod, wọ́n ní woman feelings, nítorí pé kíní yẹn ti ṣẹlẹ̀ sí wọn rí.
Ó ní we are
Wọ́n mọ bó ṣe rí lára, wọ́n mọ̀ pé ọ̀bẹ ò dá lọ́rùn làwọn náà ṣe ni wọ́n ṣe lè go against ìyálé. Wọ́n mọ nǹkan, wọ́n mọ bó ṣe ń feel, wọ́n mọ̀ pé kíní yẹn lè pa á, shock burúkú ni. Wọ́n mọ̀ pé tí wọ́n bá tó bá tún rí fọ́tò wọn tó jọ ń ṣe, tó jọ fẹ́ máa jó lórí social media, ó lè sùn, ọ̀tá ẹ̀ lè sùn kó má jì, ó lè pa á. Better àbá jẹ́ kí Ẹniọlá máa post ẹ̀, kó máa fi Akeem máa jó, so that kò ní lè fall into depression. Òun nírú àwa ìṣèdìde ta ní àní gbà. O ò ní máa fà Akeem máa jó lórí social media, o ò ní fi jó lórí social media yìí, torí tó bá fi ń jó, o fẹ́ pa ni. O ò ní fi jó lórí social media yìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Àfi bóyá kọ̀ọ̀kan bóyá ó ń ṣe birthday, bí wọ́n ń ṣe birthday, àwọn festive period yẹn ni a máa allow bẹ́ẹ̀ pé kó normal day, ẹ kàn jáde, o fẹ́ máa fi jó, ẹ kàn lọ́bì kan, o ò ní fi jó títí tí Mumsy Ikima tí brain ẹ fi máa settle down, títí tí ọpọlọ ẹ fi máa settle down. O ò ní fi jó. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ lórí social media yìí. O ò ní máa wá lọ́jọ́ Monday kó kẹ́ máa jáde, kó máa show ẹ, kẹ́ máa fi jó, kẹ́ máa yan, kẹ́ fẹ́ da pọ̀lú, ẹ fẹ́ da lọ́pọlọ, kẹ́ fẹ́ yà ní wèrè. O ò ní gbà. Àfọjọ́ birthday ẹ, ọjọ́ àsàlà, ọjọ́ ọdún, ọjọ́ kí ló ti ń pè, sálà. Hey, Queen Willie, how are you, my darling? Thank you for your support. Ọjọ́ ọdún, Sallah day, àwọn festive period, mi ní sọ̀rọ̀ because o lẹ́ entitlement láwọn festive period, but tí ò kí ń ṣe festive period, ẹ bẹ́ẹ̀ kàn já, ẹ ń lọ party, ẹ ń jáde, ẹ fẹ́ máa show, o ò ní ṣe sẹ́, o ò ní ṣe, o ò ní yí máa gẹ́ ẹ lórí, o ò ní dá lọ́pọ̀ ọ̀rọ̀ mi ò ní gbà, o ò ní ṣe. Ọpọlọ ẹ gbọ́dọ̀ settle padà, brain ẹ gbọ́dọ̀ settle padà. Àwọn obìnrin tó bá ti experience ẹ̀ rí ló lè sọ. Ẹni tí ò bá experience ẹ̀ rí kò ní lè sọ. Ọpọlọ ẹ bá ti ń settle padà, tó ṣẹ̀ṣẹ̀ máa gbà ẹ́ tinútinú, tó máa ṣe gbà ẹ́, tára ẹ máa balẹ̀ bẹ́ẹ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí tó bá ń rí ẹ, ó lè ya wèrè. Ìkànnì ẹ, ò ní ṣe sẹ́ni mo sọ fún ẹ lórí media yìí, àfi tí n bà sí láyé pé mo wà láyé, ó ò ní máa fà kí mo máa jó, àfi festive period àti birthday. Mi ò worry, o lẹ́ entitlement bẹ́ẹ̀ pé everyday, everyday kò máa show ẹ, everyday kò máa show ẹ, ó ò ní pa mi nígbà. Anything tó bá ti ṣẹlẹ̀ lórí social media, tó bá ti jẹ́ ìyàwó àti ìyálé, bóyá wọ́n gbọ́kọ èèyàn, tẹ wá fẹ́ máa ṣe show off lórí media, mi ò ní allow ẹ̀. Tèmi Star Girl bá ṣe wà láyé, o ò ní fi jó. O máa o ìyálé yẹn máa gbà ẹ́, tó máa bọ́, tó máa jẹ́ ká mọ̀ pé òun gbà ẹ́. Tó bá ti lóun gbà ẹ́, máa fi jó ní Monday to Friday, Sunday kò kàn mí. Bẹ́ẹ̀ pé o fẹ́ máa fi jó, àmì náà ti lọ́kọ, kó a máa gbọ́nra báyìí bí Sisi Alágbo tó ń jó Indian, tó ń fọkọlọ́kọ fi ń jó Indian, Akuba Anthony kò mọ̀ pé òun máa rọ́kọ. Ọkọ kìíní ti filẹ̀, ọkọ kejì ti filẹ̀, ó wá rà kí ìmọ̀ eléyìí kọrí ló ń jó pẹ̀lú aṣọ red, òun ti rọ́kọ lọ́kọ lọ́kọ tó jágbà. Tẹ́ ẹ̀ sọ fún mi, gbọ́dọ̀ máa sọ pé ọkọlọ́kọ tó jágbà because Muslim là kí mi lẹ́yìn yellow bẹ́ẹ̀. Ẹ sọ fún ni mo ṣe ń pè lọ́kọlọ́kọ tó jágbà. Á jẹ́ pé ẹ sọ fún ni mi ni máa sọ pé ọkọlọ́kọ tó jágbà. Ó wá fẹ́ dà lọ́pọ̀lọ́, ó fẹ́ yí lórí, ó fẹ́ kókò sùn kó má jí mọ́. Àmọ́ yẹn tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí, tó sùn tó tí ò jí mọ́. Wọ́n wá jẹ́ social media influencer, ó jẹ́ social media presenter, ó wá fẹ́ máa fi ọkọ ọlọ́kọ máa jó, máa jó, kó máa jó, kó máa rò pé ó ti rọ́kọ ẹ̀, ó fẹ́ máa jó, kó máa jó. Ó ò ní jó ijó yẹn o. Ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀, ò ní sinmi. Èmi Ọlọ́run tó sin Instagram sọ bẹ́ẹ̀ fún ẹ, nítorí pé obìnrin làwọn, àmọ́ bó ṣe rí lára. Ẹ ní gba ọkọ ọlọ́kọ lórí media yìí kẹ́ máa wá.
Ọlọ́tún ṣẹ̀ṣẹ̀ ló bá wa kó wà ẹ́ sọ àwọn ọjà tuntun tuntun ti wà. Ah, mo ní the Africa something mi ní ṣọ́ọ̀bù Lady K. Kò ní ìṣẹ̀lẹ̀ tó bá yá mọ́. Anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Even lọ́wọ́lọ́wọ́ báyìí gan pàápàá gan, anything tẹ́ bá fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ máa ṣe kí ni, ẹ ríra. Bẹ́ẹ̀ ni, tó bá ti jẹ́ nǹkan jíjẹ ni, ẹ bá ń bí anything, anything ẹ máa bá ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára ọba tó dá ayé àtọ̀run. Tó bá tún di next year, a máa tún láwọn ọjà tuntun tuntun míì tá ti tà nínú store rí. Gbogbo wọn náà tún máa dé ní ayọ̀ àti àlàáfíà lórúkọ Jésù. So gbẹ̀yìn mummy mẹ́ patronize mi. Ẹ̀yin tẹ́ fẹ́ rẹ ẹja, ẹ fẹ́ rẹ ẹran ṣàkì, ẹ fẹ́ rẹ ẹran ògúfe, ògúfe aláwọ̀, ògúfe aláwọ̀, ẹran màálùú, gbogbo ẹ̀, ẹ pè Lady K African Store, Lady K African Store. Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ fún nǹkan sísè, ẹ pè Lady K. But ẹ̀yin mummy mi tẹ́ wà lamẹ́ríkà, tó mi mọ̀ pé ẹ̀yin ará Amẹ́ríkà yẹn, ah, mi ò mọ reason why tó Olúwa ní kí n má lọ sí Amẹ́ríkà.
Ká lÓlúwa fi àyè gbà mí kí n lọ sí Amẹ́ríkà ni. Ah, kò ní kí n má lọ bẹ̀ lọ kíyàn o, but ó ní mi ò gbọ́dọ̀ gbé bẹ̀. That is why ìgbà yẹn táwọn èèyàn ń wọ́ mi lójú méjèèjì, Lady K, máa bọ̀ wá sí Amẹ́ríkà, máa bọ̀ wá sí Amẹ́ríkà, tí mo ní àwọn mi ò wá, torí pé kí ni, mi ò gbọ́dọ̀ yá láìgbọràn ọmọ, because I have a long way to go. Bẹ́ẹ̀ ni Bíbélì ní ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣiṣẹ́ mi jù ẹ̀. So gbogbo ẹ̀yin mummy mi l'Amẹ́ríkà, ẹ̀ ṣe gan, mo tapọ̀ mọ́ ẹ bá mi rà á. Kò sí nǹkan tí bá ti lè advert báyìí, gbogbo àwọn mummy mi l'Amẹ́ríkà tàwọn daddy mi, wọ́n máa ní, "Ìyá, ṣó ti pẹ́ Lady K? Ìyá, ṣó ti pẹ́ Lady K? Lady K, daddy lórí ìpè ẹ́ o." Ah, gbogbo yín mi níwá ayé tì. Àwọn ọmọ yóò ní dọmọ ìbànújẹ́. Ah, aṣọ yìí yóò ní fàyà, ayé ò ní finá ọmọ joyin. Àwọn ọmọ yóò ní dológo àná, àwọn ọmọ yóò ní dológo àná, òpó lé yín ò ní wo. Mo dúpẹ́, mo mọ̀ lóore gan ni, ẹ ṣeun gan ni, gan ni, gan ni, gan ni. But mi lè gbé ẹran wá sí Amẹ́ríkà o. Tí wọ́n kọ́ ọmọ mi wá ní Lady K, ó ti tẹ̀rọ, ṣé lè send ẹ̀? Mi ò lè send ẹran, ẹran tútù ni, mi lè send ẹ̀ sí Amẹ́ríkà. Fáwọn tó bá wà within Canada bí, even within Canada gan, àwọn tó yẹ pé tí mo lè sáré mú bus kí n lọ gbé fún wọn nílé, àbí tó lè wá sí, tó lè drive wá sí store mi, àbáwọn tó ń kọjá lọ ẹ, àbáwọn tó tún wà ní tòsí mi tó máa ń pè online, "Is that Lady K African store? Do you have so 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 things?" Ẹ àwọn ẹlẹ́ran tútù wà fún ẹran ògúfe aláwọ̀, àwọn ògúfe aláwọ̀ sunsun ni o, kì í ṣe ìtọ́ bọ́ ẹ mọ̀ pé sunsun yẹn máa ń dùn ju bíbó lọ. So gbogbo ẹ̀ available now. Turkey ó ti wà available, everything ó ti wà available. Tẹ bá ti ra gbogbo àwọn èmi ní rice gan, Rice wọ́n máa gbé dé, ó wà ní ọjà tó lọ bá wa gbé. So tẹ bá ti ra rice, tẹ ra semo, tẹ ra gàrí, tẹ ra epo, tẹ ra ẹja lóríṣiríṣi, ẹ ra ẹran náà sí, àwọn ṣàkì fùkù ẹ, gbogbo ẹ̀ pọ̀ mọ́, ẹ rà wọ́n sí, kẹ pick ẹ̀, kẹkọ̀ọ́ ra délé, kẹsẹ̀ bẹ̀ ni, kò sí pẹ̀ ṣe wàhálà kí Maggi wà, búrẹ́dì Agége, Agége bread wá sí, ó máa dé níjọ́ Friday lágbára Ọlọ́run. A máa tún lágége bread padà, very sweet bread. Àwọn èèyàn ti fẹ́ tọmọ ìdíyẹn pa sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù mi. "We want bread. Do you have bread? Do you have bread?" So bread wa máa dé padà, kìdẹ̀ ìṣẹ́jú èmi náà ó tán ni. So bread wa máa dé padà. So ẹ pè mí, ẹ wá rajà. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe irun, ẹ máa bọ̀ wá. Gbogbo nǹkan tẹ́ bá ṣàti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ká wá padà sórí the main debate tó tún wá jẹ́ spiritual product tá lè fi tọ́jú ara wa nígbà tá a bá wà lálàáfíà, tọ́nà sí tọ́nà là, tá a rí àánú gbà, tá a rí ìbùkún àti ojú rere Ọlọ́run, la máa rántí pé àti ìjẹun, la máa rántí pé mo fẹ́ wọṣọ, la máa rántí pé mo fẹ́ ṣẹ̀ṣọ́. Ẹ jẹ́ á tọ́jú ara wa. Owó tó yẹ ká fi tọ́jú ara wa kí ààbò Ọlọ́run kó dájú lórí wa, ẹ má jẹ́ ká fi jẹun o. Ojú òní tì wá o. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn kan spiritual something tẹ́ lè lò for protection, for blessing, for victory, curse breaker and so on and so on, contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ó wà available. Kò síbi tí mi ò send ọjà spiritual items mi sí. Mo dẹ̀ gbà ládùúrà ní orúkọ ọba tó dá ayé àti ọ̀run, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run mi, not me, nínú Ọlọ́run mi, Ọlọ́run mi á bá mi dá yín lóhùn ayọ̀, ojú òní tì yín. Ẹ bẹ ṣe sátọ Ọlọ́run mi wá, Ọlọ́run mi á gbà yín. Jésù Kristi ọmọ Ọlọ́run ọ̀gá ògo tí ò pé méjì á bá mi gbà gbogbo yín, àdúrà gbogbo yín á gbà, gbogbo òkè ìṣòro yín, Olúwa túbọ̀ máa bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀. Ẹ gbogbo ẹ̀yin tí ó kù díẹ̀ káàtó fún, ọ̀run aṣínú ayọ̀ fún yín ní agbára Ọlọ́run. Ẹ wá jọ̀ọ́, ẹ mo ti ń lo iṣẹ́, kò nídìí kí n gbàdúrà. No, you have to pray. Ẹ máa gbàdúrà. Tẹ bá wọ ẹṣẹ́, ẹ máa gbàdúrà. Ẹ wọ ẹṣẹ́, ẹ gbàdúrà. Ẹ jí láàárọ̀, ẹ gbàdúrà. Ẹ jí lóru, ẹ gbàdúrà. Ṣẹ́rí tẹ bá ń gbàdúrà dáadáa, tẹ bá ń lo iṣẹ́, ìṣẹ́gun á tètè down, because ẹ ti fi àdúrà, ẹ ti fi ti ilẹ̀ àwọn ilẹ̀kùn kan, ilẹ̀kùn Sátánì, ẹ ti fàdúrà tì í. Kò ní ráyè dí iṣẹ́ tí ẹ bá ń lò, kò ní ráyè dí lọ́wọ́. Iṣẹ́ á fi tètè ṣiṣẹ́ ni, iṣẹ́ á fi tètè ṣiṣẹ́. Iṣẹ́ tó yẹ kó pick láàrin ijọ́ mélòó, kò ní pẹ́ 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 kó tó pick, nítorí pé kí ni? Ẹ̀yin fúnra yín ti wóra yín ní inú àdúrà, ẹ ti wọnú inú agbára àdúrà lọ. Kò sí ohun tẹ́nikẹ́ni lè ṣe fún yín mọ́. Sọ ẹni iṣẹ́ tẹ bá ń lò, ọwọ́ kan ló máa máa pick, lẹ́ máa máa ré sí. So bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ pè mí, ẹ wá ra jà olóríṣiríṣi. Ẹ tó bá dẹ̀ fẹ́ ra oògùn diabetes, oògùn diabetes náà wà, tí jẹ̀díjẹ̀dí wà. Ẹ mo ní manpower ẹyọ kan, but mo ń reserve ẹ̀ fún daddy mi kan ni, so kò sí manpower mọ́ ní ilẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ tí bá wá pé wọ́n tó bá sọ pé àwọn ò ní ìdí ẹ̀ mọ́, because mi mọ reason why. Lady K, mo nídìí àgọ́ manpower, mo lẹ́ send address kí n bá yín send ẹ̀, wọ́n ò send ẹ̀, ẹ̀ wọ́n send ẹ̀. I don't know why. Ẹ bàbá mi dáadáa dẹ̀ ni wọ́n, so bí àwọn dẹ̀ mú mi ṣeré ni, I don't know.
But màá try láti reach out fún wọn. Tí wọ́n bá ti rí rẹ̀, màá lè ta fún gbogbo ẹ̀yin tẹ́ tó ti ń béèrè fún. Àti ọba dẹ̀ ti get gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè, lágbára Ọlọ́run, January àgúnmu manpower máa wọlé dé. Ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ra àgúnmu manpower tẹ́ tún wá sí. Ẹ̀yin tẹ́ lè lọ sí Nàìjíríà, ẹ lọ sí Nàìjà, ẹ pè wọ́n bẹ̀, wọ́n bá yín send. Ẹ̀yin tẹ́ lè pè Nàìjà, ẹ ní sùúrù di by ending of next month, ó yẹ kó dé lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment. Ojú òní ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé pàǹtà body cream náà, à ń ta so gbogbo olówó earring, jewelries, everything ó wà ní Lady K African Store. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.